Bójò bá ti rọ̀, ìrì ò gbọ́dọ̀ sẹ̀. Ẹ dúró déédéé, kẹ́ ẹ dúró lákọ bí ìbọn, à ń bọ̀ wá.
Welcome, sir. Welcome, sir.
Àbọ̀mọkùnrin náà kọ́rẹ́.
Òun náà rèé.
Arábìnrin.
Sir, sir.
Fọláwíyọ tó dúró yìí nǹkan.
Ọ̀gá mi, sir. Wọ́n wà round. Ẹ jẹ́ kí n pè wọ́n pé. Sir, kíní yóò ṣiṣẹ́, sir. Ẹ jẹ́ kí n lọ bá wọn lọ́fíìsì, wọ́n wà lókè. Ẹ jẹ́ kí n sọ fún wọn pé wà round. Ọ̀gá, ẹ lálejò, sir.
Ẹ kí ló ṣe tó mo lálejò ló fà á tó fi sáré já wọlé bẹ́ẹ̀ o náà kò ṣe anything.
No sir, ẹ̀rù ló bá mi, sir. Ọ̀gá, wọ́n wà scary ni, wọ́n wà scary, ojú wọn mi tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ jọ mi mọ tí mo ṣe lè describe wọn.
Wọ́n wà scary. Tí wọ́n gbébọn dání ni?
Bẹ́ẹ̀ ni sir. Ìbọn kan sir, wọ́n gbé ìbọn dání.
What is
Wọ́n gbé ìbọn dání. The way they dress, ìmúra wọn, mi lè understand. Wọ́n wọ white, wọ́n kàn rí bákan, sir.
Relax.
Yes, sir.
Báwo náà ṣe rí? Kí náà wá?
Ọ̀gá, wọ́n wọ white, àwọn mẹ́rin, obìnrin kan ló wà láàrin wọn. Wọ́n wọ white, wọ́n fi àwọn nǹkan sọ́rùn.
Oh, it's okay. It's okay. Jẹ́ kán wọlé.
Sir?
You heard me. Jẹ́ kán máa bọ̀.
Now, sir.
Jẹ́ kán wọlé.
Okay, sir.
Ẹ káàbọ̀. Ẹ kú rìn. Ẹ kú tọ̀nà.
Ẹni mọ̀nà ló ń tọ̀.
Oh, good. Ẹ wá jókòó, kí ni kán fi ṣe yín lálejò?
Ewọ kò tẹ́wálẹ̀ àbátẹniwá ń tá a bá ju torí ẹni lọ.
Gbogbo ojú yín tí mò ń rí yìí kò fani mọ́ra rárá. Kí ló dé? Kí ni mo lè ṣe fún yín?
Fọláwíyọ ọmọ ọlá ọ̀sẹ̀ nìkan awúyẹfà, ìkìlọ̀ làwa ṣe fún ọ o lórí ilé ògbóni tó fẹ́ ta pọ̀ gbọ́dọ̀ ta.
Okay, good. I thought as much.
Wọ́n gbọ́ o, ajákájá tá a bá wí lọ́rọ̀ tí ò bá gbọ́, ó dẹ̀jẹ̀ ẹlẹgbára. Ìrìn àgbòmọ̀mọ̀ tá a bá wí lọ́rọ̀ tó kọ̀ tó lóun ò gbà, ó dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn tá a bá wí lọ́rọ̀ tó bá lóun ò ní gbọ́, yóò sì ká àbámọ̀ bọ́nu ni. Wá gbọ́ o, àwa fẹ́ kó jáwọ́ lórí ilẹ̀ náà kí ikú tó pa ládìẹ kó má bàa pa eléwú ẹ̀.
Ẹ mo máa rántí oyè yín yẹn mọ́ o, àbí nǹkan gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, ó dòódì, ó yẹ kẹ́yìn fúnra ara yẹn ti mọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo àṣàmọ̀ ọ̀rọ̀, gbogbo àṣàmọ̀ èdè, gbogbo lílò tẹ́ ń lò, asán àyà, gbogbo eléyìí tẹ́ ń pè ń bí yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé inú ọ̀nà ń bẹ̀ yẹn ló yẹ kẹ́ ẹ ti dúró ọ̀pọ̀ ẹ̀, kò yẹ kẹ́ ẹ gbé débì. Listen, wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ah, ṣé bí bàbá tèmi ló nílẹ̀? Ṣé bàbá tiyín ló ní ni? Àbí kankan nu yín ló nílẹ̀ yìí ni? Ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ dórí ilẹ̀ yẹn mọ́ o. O tí màá sọ náà ni mo sọ yẹn.
Dúró, Fọláwíyọ, Fọláwíyọ, ṣé wọ́n rántí pé ibi táyé bá pa kóróbótó ayé sí ni wọ́n ń pè ní ìjókòó ayé?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ibi táyé bá fi kalẹ̀ sí, ibẹ̀ ni wọ́n ń pè nílé àgbà. Fọláwíyọ, tó o bá dẹ̀wò, tó o bá dẹ̀wò, ọ̀ dẹ̀tán, ọ̀ dẹ̀tán o.
Ẹ mo ti mọ̀ pé ẹ̀yin ló next náà tẹ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo dẹ̀ ti múra àbùkù tẹ máa kàn lẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n ti máa ń sọ wípé ẹni bá mọ sí ń jẹ, ó máa ń mọ pé ojú ẹ̀ yọ. Èmi mọ pé ojú sí ń yọ ni mo ṣe mọ̀ jẹ. Tí màá fi kú, àṣẹ ò ní tán lẹ́nu mi bí ọ̀ka. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pàṣẹ ò ní tán lẹ́nu mi bí ọ̀ka, ẹ lọ sórí ilẹ̀ yẹn.
Fọláwíyọ.
Ẹ lọ dán wò.
Fọláwíyọ, tó bá gbàgbé wo gbàgbé pọ, njẹ́ o rántí ikú tó pa bàbá ẹ̀? Bàbá rẹ̀ gùn rẹ̀ dẹ́lẹ̀ ló ṣe bẹ́lẹ̀ lọ. Ilé ọ̀hún ni wọn náà fẹ́ dà yìí. Tó o bá sọ́ra, tó o bá jáwọ́ lórí rẹ̀ ọ̀hún, ó balẹ̀ lọ.
Kò sí kankan nínú yín tó máa kú síbi táṣọ ẹ̀ wà.
Bí gbogbo ẹnu rẹ sọ̀hún.
Tẹ́ ẹ bá kú pẹ́, ẹ sọ pé mi ò sí láàyè mọ́. Ẹ lórí láyà, Ẹ pa bàbá tó bí mi, ẹ tún dúró níwájú mi, ẹ tún sọ àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo yín lẹ máa kú tán lẹ́yọ kọ̀ọ̀kan. Púpọ̀ ọdún yín bẹ́ẹ̀ dẹ̀ ṣe dúró yìí, ibi tẹ́ ẹ mọ tẹ́ ẹ kù sí ojú abo ògbé lọ, àbẹ́ẹ̀kọ́ ẹ má bà bọ̀.
Fọláwíyọ, kí ni jọ lọ́kọ tó fi jọlẹ̀?
Tí yé ń di èyẹ wọ́n dé òbí dé yẹ.
Èmi ní sọ̀rọ̀ báwọn kò yí ọ ni, ọba yí ọ ni ọ ní bẹ́ẹ̀ báwọn wá wo ṣọ́ọ̀n kọjá lórí ilẹ̀ ọ̀hún àbọ̀ kọjá ń bẹ. Bàbá wa ń kọjá bẹ́ẹ̀, ó rí pa àti náwó sórí ilẹ̀ ọ̀hún, àbá rí corner piece tá a ṣe ni.
Ẹgbẹ́ èèyàn ló ṣe corner piece, ọwọ́ tó fi ṣe corner piece òun náà máa fi wù.
Àgbẹ̀ náà.
Mo jẹ́ ní gbèjégbèjọgbẹ.
Lisa Bọ́lọ́gọ̀.
Àwọn oúnjẹ.
Àbíyọ̀nà.
Mo jáyé.
Ìwọ ọmọkùnrin, nǹkan tí ń bọ̀ ọ̀sán lọ́rùn ewúrẹ́ tí ń jẹ́ kó kúkú òjijì yóò pọ̀ lálejò láìpẹ́ yìí. Ẹ sọ, ẹ sọ.
Awo pupa òun sá lọ ni.
Ẹni sọ.
Ọ̀lẹ́ni yẹn o, ẹ̀ ń wùwà ọ̀lẹ́ni tí ẹ bá lọ. Tó bá jẹ́ pé ẹ gbọ́dún bóyá lóòótọ́, kó jẹ́ pé iṣẹ́ yín awo yín dá yín lójú, ẹ dúró kájọ fà mí, mi máa rẹ́sì yín, ẹ̀ẹ́dẹ̀ tún ní jáde ńbẹ̀. Wòran níbi táyé lajú dé yìí, ẹ kan gbogbo orú eléyìí láàrin ìgboro, ẹ̀ ń bọ̀ nínú ọ́fíìsì ń bí. Nígbà tí àwọn ọlọ́pàá wa tíṣẹ́ wọn ò ká wọn lára dáadáa, wọ́n rí yín ẹ̀yìn rìn láàrin títì báyìí. Wọ́n kó gbogbo yín kọ́ kó yín síbi kan gbé yín lọ sí ṣáló security tó jẹ́ kẹ́ wọ bí gan.
Wọ́n nílé bá jẹ́ tán kọ́.
Fọláwíyọ ti wá jẹ́ tán báyìí o, ó wá kù sẹ́yìn fún.
Ẹ wo, Fọláwíyọ ti ń jẹ̀fọ́ títí, ó ti jẹ Gbẹ̀ngà báyìí, ó ti dópin ẹ̀fọ́ ní jíjẹ. Oníjàbùtẹ́ ti ń dẹ́sà títí, ó ti kẹsẹ̀ bọ́ sáré ọ̀run. Dandan ni kẹ́rùn ọ̀tá tójú ti mú ẹnikẹ́ni tó bá ṣe ẹjọ́ nìkan ṣe ní kọ́. Ó yẹ ń so.
Rárá o, èmi kẹ̀ kì í ṣọ̀rọ̀ ọjà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo kàn jẹ́ kán mọ̀ pé kán má kọjá àlà wọn ni. Bẹ́ẹ̀ ni mo lè jẹ́ kán mọ̀ wípé mo ní bàbá nígbẹ́jọ́ ó tán. Ẹ ṣe gan sà, màá yọjú sí yín. Ẹ ṣe sà, yes sà.
Hello sir.
Hello Dilo.
Ẹ kú jọ́ mẹ́ta sir. Ọ̀pọ̀ ẹni fọlọ́run sir. Ẹ sà, mo ní kí n pè yín lórí ilẹ̀ yẹn ni o.
Oh, fantastic. At the right time gangan lẹ pè sí i.
Àwọn báyà sí ẹni ọ̀ jẹ́ kí n sinmi ẹ̀rọ àti rárá.
Ẹ lọ ta ilẹ̀ yẹn. Ẹ carry on anything tẹ bá tún bá lórí ilẹ̀ yẹn, ẹ ta gbogbo ẹ̀ pọ̀.
All right sir, all right sir, all right sir.
Okay.
Okay sir. Màá get back to you sir. All right sir. Okay, bye bye sir. All right.
Okay. Ẹ ya wèrè. Ẹ yẹlé ló ń bá yín tán tẹ́lẹ̀. Ó lọ ṣe lẹ́ṣẹ̀ ń lẹ́nu tẹ́ fi ń pọ̀fọ̀ níwájú mi. By the time tí n bá ta ilẹ̀ yẹn dànù, máa wo nǹkan tẹ́ bá ṣe. Gbogbo tó ń wà tán lẹ̀.
Ẹ má fẹ́ẹ́gùn ṣeré. Ẹyẹ oko, ẹ má
Mo làwọn ní ẹ o.
Barrister, ó dẹ̀ dá yín lójú pé ilẹ̀ yìí pé two plots.
Madam, ẹ mọṣẹ́ tí mò ń ṣe náà. Mo kí báwọn ẹ̀rọ àti ò bá lọ́mọ nínú. Ibú àti òro ilẹ̀ yìí ló pé. Tó bá rú yín lójú, ẹ pèsè ọ̀fẹ́ wa kí wọ́n bá yín wọ̀.
Well, it is not that I do not trust you. Ó kàn jẹ́ pé o gbúdọ̀ tẹ́gí àgẹ̀ṣe àbí kí lẹ
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ilẹ̀ yìí make sense gan, tó bá rà ẹ máa gbádùn ẹ̀ gan.
Ó make sense àmọ́ rò wó là.
Sorry ma, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ma.
Láti bo.
Ẹ rà sà. Yeah. Ẹ rà sà.
Ẹ lẹ́ o, Kí lẹ̀ ń wá?
Yeah. Ẹ orúkọ mi ni Badmus Ani Baba. Amòfin ni mí.
Àní kí ló ń wá lórí ilẹ̀ òòṣà?
Ẹni tó ní ẹ̀tọ́ sí ilẹ̀ yìí ló ní ká bóun ta.
Ta ilẹ̀ òòṣà, ta ilẹ̀ ọmọ ṣíṣe ń rojú àìṣe ń bẹ̀bẹ̀ tó ṣe tọ́tọ́ da kan tíwájú ò ṣe lọ tẹ́yìn ò sì ṣe padà sí. Ta ilẹ̀ ọmọ yẹ̀kútú yẹ̀kẹ̀tẹ̀ kílẹ̀ alárẹ̀ má bàjẹ́. Olúwo.
Nǹkan tí mo sọ yé yín, àmì ẹni tó ní sí ọ̀fọ̀ ilẹ̀ yìí ló ní ká bóun ta.
Arákùnrin, tó bá jẹ́ pé nǹkan tí àwọn ọmọ kú ayé ń bẹ́ ọ sọ, tó bá jẹ́ pé kì í ṣe pé òun wọnú etí ẹ, ìwọ ìyá tó wà lọ́ọ̀kan, ìbádá kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ nǹkan táwọn ń sọ. Wo ọmọkùnrin, àwọn tó ń wò lórí ìdúró yìí, ayé ni wọ́n o. Àwọn ní aláyé alẹ́ ọ̀run. Ìtí wọ́n bá tẹ àtẹ̀gbẹ́ ni. Orí ilẹ̀ tẹ́ wá wọ̀ yìí, orí ilẹ̀ tẹ́ wà yìí, òní wọ́n ń pè ní ilẹ̀ òrìṣà, ilẹ̀ ọmọ ògbóni. Ẹnikẹ́ni tí ò bá jọmọ ògbóni, tí ò jọmọ ó débẹ̀ tó dáa pọn, kò gbọdọ̀ tẹ́ ẹsẹ̀ dé orí ilẹ̀ yìí. Bàbá dẹ̀wò yóò fi kú sẹ́fàjẹ́.
Kò tó bẹ́ẹ̀.
Wá gbọ́ o, ilẹ̀ tó ń wo yìí, ilẹ̀ òrìṣà ni, kì í ṣe ẹntẹ́nì kankan níta. Ọgbọ́n.
Ẹ sà, ẹ má bínú o.
Ẹ kóra yín kò ní.
Ẹ má bínú sà, tẹ bá nífẹ̀ẹ́ sórí ilẹ̀ yìí, ẹ lè pẹjọ́. Ẹ má bínú.
Ká pẹjọ́.
Ó dà sà.
Àti pé wá wá Ọ̀ríran ni ọ̀rí corner piece tá a ṣe bẹ̀ ń ọ̀rí corner piece.
Madam.
Ó ti yé mi. A lè ṣe ká má ríru wọn báyìí, àwọn intruders.
It's one of those things.
Mind them.
Àmọ́ ń wọ̀rọ̀ èèyàn ọmọ tí fẹ́ mọ lárọ́ nù. Fọláwíyọ, àbúgbàgbé pé bàbá dégbò àṣàgì ni, bàbá dé ọ̀nà àṣà ìrùwà, bàbá délùú kò mọ ní kò mọ yàn, pópó olóró làásà àwọ̀ àmú pópó olóró àtàlùláyà yóò rí bínú àwọn ẹbọra. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, yóò rí ni, torí pé ìyá mi Àbẹ̀ní ò ní lajúlẹ̀ kan talẹ̀ mọ́ lórí, kan talẹ̀ mọ́ lórí.
Olúwawo, ọwọ́ yín lọ̀rọ̀ ikú ṣe o. Bí àgbẹ̀ rẹ̀ bá wá rokoroko tó bá pàdé òkúta lọ́nà tí ó bá sàmì sí, àtọkọ́ àtàdá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn onímọ̀lẹ̀ ó sì gbà.
Ìjà yánu o.
Ẹ wo, ìjà ti yá, ìjà ti yá o.
Ẹ má fẹ́ẹ́gùn ṣeré.
Ìjà ti yá. Ọ̀jẹ̀jọ́ lọ́dọ̀ wá sí bàbá tó kọ́lé bá kọ́. Kakọ́lé kìtà bá kọ́.
Ẹ má rí ṣẹ̀ṣẹ̀ fín. Ẹyẹ oko, ẹ má forí ṣálẹ̀ ẹyẹ oko.
Èèyàn máa wo ẹ mọ̀ lẹ́.
Ẹ lẹ́ bàbá.
Bóyá Ṣé ẹ ti parí ẹ̀?
Ẹ lẹ́. Bàbá, gbogbo ètò ti tò.
Ó ti tò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ètò ti ọṣẹ tí mo ní ẹgún kọ́.
Sàkútù ń gun lọ́lágbára.
Sàkútù ń gun lọ́wọ́. Ẹgbẹ́ náà sọ ẹlẹ́rìí gbọ́ sẹ́mi ẹjẹ. Ọdún mẹ́rin la fẹ́ fi pilẹ̀ wèrè jọ́ òní òbúkí jẹ.
Olúwo mi àsápẹ́ ọ̀la, ẹkùn tó fi torí torí, ẹkùn tó fi tìlùtìlù, ẹkùn tí ò tí ì jẹ kankan tí ń béèrè mi.
Apètùtù tó ní ilé ìyá àbí eré bí eré ẹ̀ ń pè mí lólè nù wọn.
Wọn ò tó bẹ́ẹ̀.
Wo apètùtù, bí yẹn bá tiẹ̀ pè mí lólè lórí iṣẹ́ tó wà lẹ́yìn, bámbám ló bá ń lára mu. Eléyìí tí ó ti ṣeé ṣe, ó ṣeé ṣe.
Tó rójú ráàyè, ńgbà tó rójú ráàyè ló lóun ọ̀tàlẹ̀ àwọn ògbóni.
Bẹ́ẹ̀ni, ńgbà bá ti sọ́dẹ̀ lálẹ́ kẹ́ tí ò lójú àtòkùnbọ̀, yóò mọ̀ pé ibì kan bẹ táyé gbé de ni tí wọ́n ń pè ń gbédè.
Ẹ wo, ó tún kò kàn, ṣé ẹ gbàgbé ìkànnì ẹkùn tí mo ní àwa àtọpọlọ tó gbọmọgbọn?
Èékánná ẹkùn, èékánná ẹkùn ń bẹ lọ́wọ́ mi.
Mélòó ni à ń sọ̀pọ̀ lọ́tọ́ gbọ́mọ pọ̀n lọ́jà bẹ́ẹ̀ yẹn fẹ́ sunsun bọ́ fẹ́ yíyan kọ́dà bọ́ fẹ́ bíbọ̀ yóò rí njẹ́ ọba sí lọ́jà lọ́mọ ẹrú èjẹ.
Ọba tán ní nọ́mbà mú wèrè.
Ọ̀rẹ́ nu ẹ̀ gangan.
Ẹ wo, ńgbà tá a bá fi rí àsìkò tá a wà ìsọ̀la inú òkè nílé wọn.
Ókè kó lè mọ̀ pé ayé ń bẹ.
Ẹ̀yin ọmọ ìdá.
Bàbá, ẹ ṣeun, ẹ ṣe gan.
Ọjà rẹ sábólógùn tí ní ọ̀sà o.
Sínú mọ́tò.
Ọgbọ́n.
Yẹ bàbá.
Yóò sì jẹ́ bó ti yẹ kó jẹ́.
Ẹ ṣe, ẹ jọ̀ọ́ o, wọ́n ní tójú bá yẹjú.
Kóhùn ọmọ yẹ.
Kó o má yẹ o.
Ohun ò lè yẹ.
Kó o má yẹ o.
Ohun ò lè yẹ.
Ẹ ṣe.
Ẹ ọ̀sà má gbàgbé.
Ah, Ṣe o.
má gbàgbé.
Ẹ jọ̀ọ́.
Kó sábólógùn tí ní ọ̀sà.
Ah, ó di dandan.
Ẹ o.
Ní gbogbo ọ̀nà, ẹ má jẹ́ kí omi kó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ẹ̀yin ṣe wọ̀.
Nítorí wọ́n ní ọmọ gbà ni mí.
Ọgbà ti gbà ọ́.
Mo dẹ̀ tún ti sá lọ gbà, mi ò gbọ́dọ̀ ṣíṣú yọ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ̀lẹ́ ẹ̀lẹ́, ọgbà ò ní tì ọ́ síbi.
Bẹ́ẹ̀ni. Yes. Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun.
Ah, orí ọmọ àgbà, ọmọ àgbà, ọ̀kàrẹ̀, ò ní ṣìṣe.
Ó yá, tí a lọ náà.
Ẹ rọra o, ẹ rọra o. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ah, Papa.
Gbóyèga.
Mami.
Ò lè fẹ́ ọmọ yẹn.
Mami, kí ló dé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n ṣe ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nìyẹn. Ah! Bàbá. Bàbá.
Hello.
Hello, ma. Good afternoon, ma.
Afternoon, báwo ni ṣe?
Adúpẹ́, ma.
Jọ, àlejò olúwa ọkọ mi.
Àlejò?
Yeah.
Àlejò kankan ò sí ní ọ̀dọ̀ wọn. In fact, he's not on seat.
Ah, ọkọ mi ò sí lọ́fíìsì.
Bẹ́ẹ̀.
But wọ́n ti wà ní compound now.
Oh, bosom friend wọn kan ló gbé wọn jáde. In fact, kò tí pẹ́ tí wọ́n jọ lọ sí.
Ah, bosom friend.
Yes.
Anyway, okay, ṣé ọ́fíìsì ẹ̀ wà ṣe?
Ṣíṣí. Rárá, wọn ò sílẹ̀.
All right, can I wait for him?
Of course you can.
All right.
Have your seat.
Thank you. No, mommy. Kì í ṣe bẹ́ẹ̀ rárá. Àwọn kan ló instruct mi láti máa yọjú sí yín. Yeah, mo láwọn bọ́ní iṣu kan tí mo yanjú lọ́wọ́ ni. Tí n bá ti yanjú ẹ̀ tán, màá yọjú sí yín. Mommy. I love both of you, okay? Mo promise yín ní weekend yìí, màá mọ́kọ mi wá kí yín. Love you. Oh God. Tájù, jọ̀ọ́ ṣé small phone mi wà bẹ́ẹ̀?
Yes. Small phone ni?
Eh.
No, kò sí bí o.
Oh, mo ti rántí, mo ti rántí. Okay, mo ń bọ̀.
All right.
Anna.
Sir?
Dárasími ti lọ.
Ah, mo kàn rí wọn tí wọ́n receive call bọ́tà.
Okay, whenever tó bá ti wá, màá sọ pé mo sí lọ́fíìsì. Do you understand? Mi ò sí lọ́fíìsì. Láì pé kí ló ṣe mo bẹ́ sọ̀rọ̀ rẹ̀.
Gbóyèga.
Dárasími, I was actually mi mọ̀ pé o Dárasími. Ọ̀pọ̀ ní mi o, ọ̀dẹ̀ ní o. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, mo ní ṣó ti lọ.
Mummy, mi mo dí sí Gbóyèga fi ń sá fún mi.
Ó ń sá fún ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Mi ò lè má sá fún un. Ọkùnrin mà.
Pẹ̀lú ọkọ mi.
Ẹ̀yin náà mọ̀ pé mi ò lè má sá fún un. Ẹ dẹ̀ mọ̀ ìdí tí mo fi ń sá. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ ogun àgbà mẹ́ta tẹ́ sọ fún mi pé ó ń jà ni. Tẹ́ ẹ lé ju ogun Serubábélì lọ.
Ogun àgbà mẹ́ta.
Bẹ́ẹ̀ni, ogun àgbà mẹ́ta ń jà ẹ́.
Dárasími. Dára, I love you. I love you very much. Mo nífẹ̀ẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, but I can't help it. See, tọ́rọ̀ ẹ̀ bá máa látúnṣe ni. Ìyá àdúrà máa ti sọ fún mi. Àtìgbà tó ti jíṣẹ́ fún mi, I've been praying very hard. Dara, I'm so sorry. I am so sorry. We can continue. I am sorry.
Gbóyèga.
Mo dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi.
Onígọ́gọ́.
Ẹ́ Ọlọ́run foríjì wọn.
Ìwí fún ọ tẹ́lẹ̀ àbí?
Ó rí nǹkan gidi sọ fún yàn àbí kó mọ túfọ̀.
Welcome o.
Ẹ káàbọ̀.
Tájù, Tájù, kí ló ṣe fún ẹyin jẹ́ Elédùmarè tó fi di pé ńgbà tó gbé wọlé ìbínú ló bá wọnú ilé lọ?
Wàhálà.
Mo fi gígùn lójú ni.
Igi sí á jẹ́ ojú èèyàn láì sojú ẹran.
Ó fi gígùn. Ọmọkùnrin ti ríṣẹ́ lọ́gbà wèrè o, ó fẹ́ finú ọgbà olówó lẹ̀, ó fi gígùn odidi ẹyinjú Elédùmarè.
Ẹ dá, kí ló dé tó fẹ́ fọ́ Olódùmarè lójú náà?
Àbí.
Ẹ dákun, ẹgbẹ́ mi sọ ẹ dákẹ́ tẹ́yìn ṣe kábàkábà. Ọmọ tí eléyìí gbé dé nísìn ọbọ̀ lẹ̀ ń ṣojú yín tẹ̀ ń wo kankan, ó sì wọná ilé lọ. Ẹ wà ń bí awakọ̀ pé kí ló ṣe fún ẹ̀yin ju Elédùmarè? Ó fi gígùn ni, kò fi gígùn ni, ẹ à ń sin yamayama sóhun lọ́kàn àbí kẹ́ ẹ pé ọmọ jáde kẹ́ ẹ bí pé kí ló ṣe.
Kò ní làákàyè tí ẹ jà.
Ẹgbẹ́ mi òṣìṣẹ́ òjé tẹ́ sojú bíi bọ́rìsì mọ́tò. Ṣèbí wọ́n àyín lẹ wà ń gbà tẹ́lẹ̀ ní pé igi ló ń fi gún lójú.
Bẹ́tà bẹ́tà, kò ní làákà ẹ̀kọ́ bọ̀ tó lanú lẹ̀bi ẹsẹ̀ ẹran, ó ní làákà ẹ̀kọ́ bọ̀.
Ẹ wo, mo ti mọ nǹkan tó sọ ọmọ wọn. Ọjà jẹ́bọ̀ láti ta ni o. Ọjà ló jẹ́bọ̀ láti ta.
Lóòótọ́, ṣé iná gbé gógó ni débi pé ń lọ síbi ọjà tọ́jà fi jẹ́ ń bẹ̀?
Irọ́, Europa ní ta.
Ẹ bá 1.5.
Abẹnugun ranger.
Kò sí wàhálà, ẹjọ́ ń ta ni.
Ẹ dákun, ẹdúró, ẹ ti sọ èmi nu o. Ẹ̀yin ọjà bí nǹkan tẹ̀ ń sọ sọ́nà lọ́jà àbí ṣèbí tí wọ́n bá rán yẹn lọ́jà ṣèbí èmi náà wọ́n ràn.
Yéé gbẹnu sáníjàde owó mọ tẹ́wọ́ pẹ́pẹ́ ó lọ́kọ́ lọ sẹ́nu sọ bí ansa àdúrà mọ́ká ọlọ́wọ́n sọ ilẹ̀ sọ ibọ̀, ọlọ́wọ́n sọ ilẹ̀ sọ ibọ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lẹ̀ kò sí ìtò kan wọ́n bẹ̀? Ṣé wò ó lọ́pọlọ ni?
Ẹ wẹ wá dùn o, ẹ dákun torí Ọlọ́run o, Ọlọ́run ṣàánú wa, kò ní sàṣàkùsà bẹ́ẹ̀. Gbogbo wọn ràn tá à ń ṣe yọ ẹ̀kọ́ ní mi lé o. Sẹ́rí bí ọ̀gá bá rí pé nǹkan kan sí ẹyin jú, èmi wọ́n fi aggression rẹ̀ sí la o. Èmi wọ́n provocation rẹ̀ sí la. Torí ẹ wá dákun, ẹ jẹ́ lọ béèrè tó ṣe.
Èwo ni ṣé wọ́n lọ ní kọjá jẹ wá láti ta ni?
Ọjà kéwọ́ lọ́jà ń jẹ.
Ètò ọba ti mọ̀ wọlé lọ, bọ́ ọba ti mọ̀ wọlé lọ bí.
Ẹ̀yìn ẹ̀yìn tú.
Sọ ń gbọ́.
Kì í sì ṣe pé bóyá ó pe kọ́ọ̀lù kan tó jẹ́ pé ó ń bá yẹn jà lórí fóònù.
Bóyá kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀.
Ọ̀gbọ́n yìí sì ń wí fún ọ, ọ̀tọ́ là ń lọ olúwa, ìyá mi kú.
Ìwọ ò ṣe ní nǹkan méjì ju kú lọ, ìyá mi kú, bàbá mi kú, àbúrò mi kú ní tiẹ̀. Gbọ́dọ̀ ìwọ eré ibi tí wọ́n ti ṣèkó mọ́ ni, ẹ̀ ṣe ìyàwó lágbolé yín ni àbí kí wọ́n sílé.
Àwọn tó kó kọ́kọ́rọ́ sílé àdúgbò wọn dání, wọ́n ti kú dànù ni. Ẹ kò sí bọ́lá òun ṣe máa dá yẹn kọ́mọ̀ ní purpose. Láti dọ́tọ́ lọ́n ti dá yín, Ọlọ́run ní kẹ́ wá fojú yín rí bí ni, ẹ sì ní fojú kan rí bí.
Ojú méjèèjì ni ó mọ̀ fi rí bi.
Méjèèjì ni kẹ́ lè complete.
Àmì ṣe wá rí tibitire lọ́lọ́run dáyé bẹ́ẹ̀ bá ti ń ríre ńgbà mi tán bá bímọ ibi ọ̀tẹ̀lé ni ńgbà bàbá mi ò tí ì kú mo gbọ́dọ̀ pa.
Ó dá ọ̀ ní fojú kan rí.
Pẹ̀lú ọjọ́
ọ̀ ní fojú kan rí bí ńgbà náà. Ọ̀ ní fojú kan rí bí.
Ìyẹ́ òkú ó já wèrè ni. Mọ́ sọ ọ̀rọ̀ òdì sí mi o. Ìyẹ́ òkú. Ìyẹ́ òkú. Bàbá
Ilẹ̀ ó ta nípa, ó ti dohun àlòpàtì.
Ọ̀rọ̀ yìí ò yé mi o, ó dẹ̀ ní mọ́mí ẹ̀ wà ń bẹ̀, wọn ò dẹ̀ sàn kankan.
Abiola big sister, wọ́n wà bẹ́ẹ̀. Ah. In fact, ìgbà tí mo kọ́ débẹ̀, mummy ọkọ ṣe bí abiyamọ o. But kó tí kò yé mi ni wípé ńgbà tí mo débẹ̀, nígbà tó yá, bí èṣù ṣe wá di ohun tó pàdé tó ń lájà ni kò yé mi.
Wo, má jẹ́ kó yí ẹ. Ẹ́ sórí ìran tí ò bá rówó rí òun ni ò lè mọ iye ọmọ tó dàbí tiẹ̀ báyìí. Bó ṣe máa ń ṣe nìyẹn. Dúró ná, ohun kan tó sọ pé ó gbé fún Gbóyèga pé kó gbé fún mọ́mì ẹ̀ ní last week. Ó gbé fún wọn?
Yes, mo gbé fún.
Wọ́n gbà lọ́wọ́ ẹ̀?
Yes, wọ́n gbà lọ́wọ́ mi.
Kò ní dáa fún wọn. Bó ṣe máa ń ṣe, ó kì í wo fíìmù Yorùbá. Bó ṣe máa àwọn ìyá yẹn bọ́ yẹn máa ń ṣe nìyẹn. Ìyá ọkọ Bọ́ǹfìtà ló ń pè wọ́n. Má dá wọn lóhùn, mí ní jèrè wọn, má dá wọn lóhùn jàre. Wo, gbàgbé ẹ, má jẹ́ kó bọ́dà ẹ̀ kó tó wa mọ́tò láti bí by the next street ń sì wá ríyàn tó dáa tó máa máa lé ẹ kiri pẹ̀lú owó tó máa pè é, má wọ́ọ̀rì. Aláyé, bọ́ sí kitchen fún mi kó dáná.
Ẹ ní kí n dáná lẹ̀ o.
Òun ṣunú ni. Aláyé, dìde kó dáná fún mi jọ.
Dáná sílẹ̀ náà.
Onírànú rude.
Wọ́n fọwọ́ kò mọ́gì ìdáná.
Mm-mm. Don't think like that. Ó kàn jẹ́ pé mo busy these days ni. Really? My runaway husband. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ̀yin náà mọ̀ pé owó náà fi ń do something now. So ẹ̀yin náà mọ̀ lè kájọ̀wé àbí? Ẹ serious. Ẹ jọ̀ọ́, máa pè yín padà. Yeah?
Ta lọkùnrin tó ń bá sọ̀rọ̀ lórí fún?
He's a friend of mine. In fact, ọ̀rọ̀ ẹ ló ń sọ lọ́wọ́.
Ó ní ṣé òun tọ́jú mi, mo dẹ̀ ń dá lóhùn.
Bravo. Ọ̀dẹ̀ ló pè mí ni. Ìwọ ń bá boyfriend ẹ sọ̀rọ̀. Ó ló ní kó máa kí mi. Irọ́, ó yẹ kó ní kó máa kí mi ni. Ìwọ aṣẹ́wó òṣì yìí. Ẹlẹ́dẹ̀ ẹ̀yin obìnrin tí ò bá ti ṣọ̀gùn, á jẹ́ pé àkìtàn jìnnà sí ni.
Múrewá, ọ̀rọ̀ yà bí mi.
Tí o bá tún sọ anything níbẹ̀ yẹn, sórí àwọn tó rí wa àgbàtà wọlé yẹn, wọ́n máa ṣe é mọ̀ tó bá wọn bọ́ta. Now pick your things and get out.
Out.
Get out!
Out báwo? Ah, by this time of the day, ah, ibo ló fẹ́ kí n lọ?
Anywhere tó bá tún yẹ kó lọ. I don't want to care. Get out before I change my mind!
Okay, out. Out.
Get out!
Okay.
Get out!
Okay.
Idiot.
Olúwa mi, ẹ̀yin júrè.
Good morning, Dad. Good morning.
How was the night?
Great.
What is the problem?
Nothing.
Wọ́n ló kàn jẹun láti bí ẹnu ọjọ́ mẹ́ta nínú ilé, what happened?
Mo kàn feel like ni.
Má sọ fún mi pé òun ronú torí bọ́ ẹ̀. Àbí?
Rárá.
Ìwọ ti ń ronú nípa ọkùnrin ní èjì tó wà yìí. Ṣé kí n sọ tọ́ fún ẹ? Mi ò like boy ẹ̀.
Daddy, why?
Mi ò like ẹ̀ rárá. Kí ló dé ó ti serious jù? Mi ò dẹ̀ like irú ọkùnrin tó bá ti serious bẹ́ẹ̀ yẹn, problem ni wọ́n. Wọn kì í dá lọ́jọ́ iwájú.
Daddy.
Ẹ nà ojú ẹ̀ ti le jù, mi ò fẹ́. Ṣó ti yẹ ẹsẹ̀? Àmì tí ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọkùnrin kankan ní life ẹ̀ mọ́ for now. Kí lọkùnrin fẹ́ ṣe fún ẹ tí mi ò lè ṣe fún ẹ? Kí ló wá lára ọkùnrin tí mi ò lè ṣe? Ṣó ti yẹ ẹsẹ̀? Mi ì fẹ́ kó sọ̀rọ̀ ọkùnrin kankan ní etí mi mọ́. Kó lè mọ̀ wípé èmi gangan bí mo ṣe jókòó, èmi ni bàbá ẹ̀, mo dẹ̀ lè ṣọkọ fún ẹ. Máa rí mi bí ọkọ ẹ, máa rí mi bí husband ẹ, máa rí mi bí boyfriend ẹ. Ah, ṣé kí n fi dẹ́ lójú? Then lọ dress up. Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ lénìí. Ibi tó bá fẹ́ lọ máa gbé ẹ lọ síbẹ̀.
Dad, are you serious?
I am very serious. Kó lè mọ̀ pé kò sáyé ọkùnrin kankan láìpẹ́.
Oh, thank you, Dad. Thank you.
You're welcome.
That's I love you.
I love you.
Okay, I'm coming.
Go and dress up. Máa fi ronú ṣe ẹ léṣe nítorí ọkùnrin, kí ni yéé jẹ? Ah.
Ìwo lọ pẹ́ nu gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Ìwo lọ pẹ́ lórí tí ò tó nǹkan tẹ́ ń dúpẹ́ dúpẹ́ dúpẹ́? Ṣé kò yẹ téèyàn bá fẹ́ dúpẹ́, ṣé kò yẹ kó gba ṣọ́ọ̀ṣì àbí kó gba mọ́ṣáláṣí lọ kó lọ lè ṣètọrẹ àánú bẹ́ẹ̀ ni?
Kéde ẹ̀ ṣe ti ìtọrẹ àánú gangan ni ó jẹ́ èmi lógún, bí kò jẹ́ pé tí ọkọ àtìyàwó bá jà, ṣé bí àwọn òbí ó pè wọ́n jókòó, wọ́n bá wọn yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọmọ àtọkọ rẹ̀ tí àwọ̀ wà láàrin wọn, kí ló yẹ kí bàbá ṣe? Ṣé bó yẹ kó bá wọn yanjú ẹ̀? Àwọn wá sọ pé àwọn ọmọ ti bí ọkọ fún níbo náà ti ń ṣerú ẹ̀.
Ọ̀gá náà fẹ́ ní ráǹkì ni.
Irọ́ o, ẹ fara yín balẹ̀ o. Ṣẹ́rí ìtẹ̀ ń wí ni ó dàbí pàlà tí ò ní lè yẹ, torí pé àwa fúnra wa ẹ̀ á dẹjúlẹ̀ láàfin mọ́.
Ìmọ̀.
Ọ̀rọ̀ ìmọ̀kọ́ àti pé ntí ọ̀gá ń ṣe o, tí wọ́n ń ṣe o, ó burú lọ́dọ̀ tèmi.
Kò lè ṣẹlẹ̀.
Ẹ ṣé wọ́n á fẹ́ lọ jẹ́ kí wọ́n tún nǹkan san ṣe nǹkan míì ni?
Ẹ ṣe àwọn ò lè pọkọ mọ́ jòkó kí wọ́n bá wọn pàdé yìí sá.
Ọlọ́run.
Ó ti yé mi tí bẹ́ẹ̀ ti fọwọ́ júwe ìmọ̀ kókó nǹkan tá a sáfẹ́ sọ
Ó mọ̀ dá kí n wá látọ̀yọ́ o.
Èkó lèmi ti á wá.
Ẹ ní sùúrù jáde, irú nǹkan burúkú ni ò dá. Báwo ni a ti sọ. Ẹ
Bravo.
Ya?
Ẹ kú iṣẹ́, kú àtàárọ̀ o.
Iṣẹ́ kí ni?
Kí ló tẹ̀yìn ọmọdé kẹ́ máa gossip lọ?
Gossip.
Gossip láì sọ Tọ́pẹ́ Àlàbí àwọn kọ́ gossip.
Ok, ó ní gọ́s àkọ́.
Mo fẹ́ kó yé yín pé gbogbo nǹkan tẹ́ sọ látàárọ̀ láti bẹ̀rẹ̀ dópin, gbogbo ẹ̀ ni mo gbọ́.
Àdàkọ bravo.
Ba mọ́nú wa o.
Personal assistant, PA.
Kásá ti àìdí àlá ní ìdíjàre sórí ọ̀rọ̀ ẹ̀ là ń sọ̀rọ̀ àyìn o. Sórí bó ṣe ń ṣiṣẹ́ takuntakun nínú ilé yìí, bí sẹ̀rẹ̀ ó ṣe gbèrú sí i tí wọ́n fi kún ráǹkì ẹ̀ ní dáǹsọ̀.
Thank you.
Èmi wá sọ̀rọ̀, mo fi kọ́ ọ̀rọ̀, mo ní bó o ti máa dìbí rẹ̀ tó ń de gọ́bù bí ẹja.
Bí ẹja aláràn.
Máa ń dé gọ́bù bí ẹja.
Ara ló fi ń dá ara
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èsì ọ̀rọ̀ yín, ẹ máa gbà tá a bá dé láti ọ́fíìsì lálẹ́.
Kí ló dé láti lẹ́sà mọ́ ọ̀lọ́ ewu làbúrò kó rìsọ́ọ̀tì wá fún wa?
Kí la ṣe?
A sì play game.
Sack letters yín ni.
Ah, personally.
You are sacked already.
Mọ́fẹ́nu ò sì sọ̀rọ̀ fún wa jàre tó ń fọ́n tọ́ àbí wèrè lélẹ́yìí ni.
Ṣé wọn táwọn yóò yọ
So o gbọ́ nǹkan tá a sọ pé lọ wàhálà rẹ là ń sùn là ń wo là ń ṣe ní àyìn.
Ẹ wá ṣàlàyé fún
Bóyá gbogbo yóò mọ̀ wípé lẹ́yìn ọ̀gá, èmi ló tún kù nulẹ̀ àti ilé o àtọ́fíìsì o.
Ìwọ náà ni, ṣùgbọ́n tí ń bẹ láti mọ́lé ẹ kọ̀mẹ́ntì ṣe tó wú.
Wàhálà ẹ̀ là ń bá kiri látàárọ̀.
Ẹ má wọrí, a máa pàdé lálẹ́.
Lálẹ́.
Bíbí
PA, personal assistant.
Ẹ̀hẹ́, personal. Ẹ̀yìn bẹ́ẹ̀ ti
ọ̀rọ̀ rẹ la ṣe sọ. Kò yé bí tí ẹ ó ṣe dáa, olóhùn mọ́lé babaláwo kan tá a lè mú ọ lọ kó mọ fi nǹkan bọ́ọ̀gà sọ̀rọ̀ tí wọ́n mọ̀ ọ̀rọ̀ sí.
Ẹ jọ ẹ kí ni padà sẹ́yìn, kí lọ sọ nísìn?
Kí ló dé?
Ìbára oògùn ní bá a sọ.
Ẹ jọ o, ẹ jọ kẹ́yìn máa rope mi o.
Ta ló rope ẹ?
Èmi lèmi sọ pé kí ó mọ ní. Èmi lèmi pẹ̀lú yín jọ sàmọ̀ràn bẹ́ẹ̀.
Ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀.
Bá
Haúsá. Gbogbo ẹ máa wà nù lẹ́tà yín.
N tó sọ.
Bá a ṣe fẹ́ sóògùn sí wọn, bí màá ṣe máa gbowó lọ́wọ́ wọn.
Tí wọn náà wà ń bẹ̀.
Ẹ lè rope mi o.
Rope ẹ already.
Ẹ lè.
Wọ́n ti rope ẹ already.
Dára sí mi, ọkọ mi. Look here, darling. Mo fẹ́ kó mọ̀ wípé ìrínisí nìṣe ní lọ́jọ́. Bá a bá ṣe rìn la ṣe máa ń kó ni. When you dress responsibly, a responsible man will come your way. Hmm?
Mommy, I no disagree with you.
Ọkọ mi.
Nǹkan tó wà ń tàn sí nìyẹn. And I have to belong.
Really?
Yes, ma.
In vogue?
Yes.
My darling, I disagree with you. Wánú, ṣé mi ò ṣèwé rí ni?
Ìgbà yẹn yàtọ̀.
Oh, ìgbà yẹn yàtọ̀.
Yes.
Ó yàtọ̀ àbí? Wo bàbá ńlá irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ah, ah. Ṣé wò mọ̀ wípé tó bá múra bí ọmọ alálùbáríkà, ọmọ tó ti léere jáde, ọmọ tó ń kọ́ léere, ó mọ̀ pé ìgbà yẹn ló máa pàdé ọkùnrin tó wà responsible, tó ń kọ́ léere náà, tó máa dẹnu ìfẹ́ kọ ẹ́. Look here, for instance, ẹni tó fẹ́ fẹ́ Christian gidi, I mean Christian gidi ni o, ó máa bẹ̀rẹ̀ sí ní lọ sí church. Gbogbo ìṣesí tiẹ̀ náà á dàbí ti Christian, á dẹ̀ tún máa fi àdúrà, á máa fi ran ara ẹ̀ lọ́wọ́. Likewise, ẹni tó fẹ́ fẹ́ Muslim náà láya àbí lọ́kọ, ká sọ pé obìnrin ni, a máa lọ sí mosque, a máa borí ẹ̀, kò ní ṣara sílẹ̀, á dẹ̀ máa kírun. Má tán rẹ o, don't get carried away with the crowd.
Okay. Mom, èmi ti gbọ́ yín o. Ṣùgbọ́n kan tó dá mi lójú ni wípé when it's time, the better one will come.
Dára sí mi.
Ma.
The time is now. Ó máa bẹ̀rẹ̀ ẹ̀ nísinsìnyí ni.
Okay.
What's wrong with you? Ṣùgbọ́n ní history pé mi ṣara lẹ̀ rí ni?
No.
It's not until you expose your body ló bá rọ́kọ fẹ́ náà. Ó mọ̀ tó máa expose ara wọn, mọ̀ bí tó máa wà ní night clubs.
Yeah. Báwo dẹ̀ ni iṣẹ́ yín?
Ah, ó fẹ́ change topic àbí? Eh, dára sí mi.
Ma.
Dára sí mi.
Ma.
Eh, á máa wù mí tó bá mú gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ, tó bá mú lò. Wọ́n náà wá rí i pé á ṣàǹfààní ńlá fún ẹ. Eh? Let people see you as a responsible girl.
Okay.
Be responsible.
Okay, Mom.
Okay?
Mo ti gbọ́ yín.
Okay. Iṣẹ́ wa okay. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay,
Pẹ̀lú ọkọ mi.
Mo ti gba náà, mo ti elevate. Kéèyàn kàn wọ studio, àwọn ọmọ ní hip hop yìí gan láì jápára èèyàn yá, kéèyàn wá wọ studio kò ní mo ti gba náà, mo ti elevate láì sòwò stove. Mo ti gba náà, mo ti elevate, ó lé mi kò lè celebrate.
Akéde àgbáyé, bó o ní o, ẹ̀wà mo fẹ́ sè lọ́sàn-án ìsójà bó o jẹ́ bó o sì jẹ́ bóyá kó o kú pa gbogbo ẹ̀pọ̀ kó o jẹ́ lálẹ́ òkèlè mo fẹ́ rò. Kí ni gbẹ̀?
Àtọkẹ́, agbọ́nù tán pé wọn náà bímọ. Ṣé ọmọ rẹ lè mọ ìtì jẹun látàárọ̀ kọ́nà kó jẹ́ èkó àtẹ̀kọ́ lẹ fẹ́ fún kọ́ máa béèrè pé ẹ ṣé yóò pa gbogbo ẹ̀pọ̀ dálẹ́, ṣé wọ́n yàwẹ̀ fún mi ni àbí rọ̀rọ̀ sí wo nu?
Ọmọ tèmi ẹsẹ alájẹ ẹ̀bọ kọ́ ọ, kìí ṣe jẹun kó o kú.
Alátẹnujẹ tẹjú má lè jò. Ọmọ tèmi ẹ ṣe kìí ṣe mọ́ra bọ́.
Àwọn òwò wà tí wọ́n rà bọ̀ o.
Lọ bí wọ́n lé yín.
Nílé wa ọgọ fún tọ́sọ̀ o. Ṣé mo kó wọn wá ṣiṣẹ́ nílé wa ni? Ó èèyàn lè ṣe kó ọmọ kan pé ọkàn kọ wà lára àwọn tí ó sọ ọmọ ló kọ. Ó kì tó bá fọmọ ọmú sunkún kú ni. Èmi ni má rà bọ́. Àti kí ló dé tí wọ́n mèrè lọ́wọ́ mi pé ṣé ẹ̀wà lẹ́fẹ́ sí o, ẹ̀ ṣé mi ò jẹ́ wà, ṣé wọ́n ló lóúnjẹ tó wà nílé ni àbí kí n tiẹ̀?
Ẹsẹ̀ bí wọ́n ló ní bọ́ bá ti jẹ̀wà ìmọ̀rún ọ̀nù ọmọ pò yìí ṣáláńgá. Mo sì wò pé kí o tó jẹ́ sórí bíi tèdè kí n wá sọ fún ọ pé sọ jẹ̀wà bó sì jẹ kó o jòkèlè lálẹ́, ṣé mo ti ṣàṣejù?
Àwọn sọ àṣejù kèwé làbúrò ọmọ kwẹ́sàn mi, ọlọ́rọ̀ òsì lẹ́nu, ọ̀rọ̀ ẹnu rẹ ò dábọ̀ tírí lọ́rọ̀ ẹnu ẹ rí.
Ṣé ìwà rẹwà jù ọ lọ?
Ìwọ ṣé torí pé ọ pupa, pupa is not artificial níwọ̀n kan tó dàbí bèbí bùtíìkì. Èmi ẹ.
Orí nǹkan eléyìí sparrow kí ni gbẹ̀?
Eyín mi lọ fi wé sparrow, mo dáràn, sẹ́yìn mi ò dáa ni.
Rubbish personnel.
Ó lọ sí eléèbó òfò, ìwọ gan rubbish passenger.
Wọ́n bí ọ̀gẹ́ fìlà tọ́ọ̀bà jẹ ni owí torí ní ìsìn náà pọ̀ kàkà kú bí ẹni gbọ́jọ́ kú ní ìsìn torí mi ò mọ wàhálà ayé rẹ̀ bó sì jẹ́ kó jẹ́ wọnú ilé lọ́mọ nílà ìwọ kọ́ ló gbà mí síṣẹ́.
Ìwọ lọ́ọ́ kù, ẹni bá ro kúrò mi yóò kú síwájú mi, ìwọ lọ́ọ́ kù, ọ sì mọ báyàn fi èpè lò, ìwọ gan gbọ́dọ̀ kú.
Àwọn ò tiẹ̀ ní kúkú kan ta kí ló ṣẹlẹ̀?
Kéwù.
Irú ìró iná ìnìbọn.
Sórí nǹkan.
Wọ́n fi ṣe yín ni. Eléyìí ò ṣe pé ìwọ ò ṣe pé ẹ fẹ́ fẹ́ pè wọlé àbẹ́ ẹ̀kọ́.
Kò sí pàfẹ́fẹ́ pè balẹ̀ jẹ́, kéwù tó kélẹ̀ lè ń bá kan mọ́lé lórí.
Kéwú tó ké lọ bá fọmọ sí.
Yes.
Bí wọ́n bí ẹ̀yin méjèèjì níbejì, ìyá yín ò ní dúró.
Orí nǹkan.
Ẹ̀yin dákun, kí láá jẹ lọ́sàn-án yìí?
Ta lẹ kọjú sí?
Ta ni wọ́n àtọ́ kọjú sí tó jù wọ́n náà lọ?
Ní ta ni tẹ̀sí tí bí kò tó lúrú. Ẹ kọjú mọ́ ẹni onídàájọ́ tẹ fèsì.
Àtọ̀kẹ́.
Ńgbà ẹ̀pọ̀ òní ń dání oúnjẹ fún mi, ń ṣe àkọjú sí. Èmi ṣe tí bí kótó lúrú. Mọ́ṣẹ́nu gbẹ̀ bí Áfíríkà mọ́jì kì í Yorùbá. Igun wa lè gbádìí ẹ̀ kò lè gbádìí ẹ̀ bá tiẹ̀ bá tiẹ̀ gún sí ọ̀yẹ́ kọ́ bẹ́ẹ̀ díẹ̀ rẹ̀ lẹ́rù. Kò sí wàhálà o. Èmi.
Ẹ̀yin ọmọ ẹ̀yìn Fádèyí olóró kẹ́ tó mọ̀ pọ̀fọ̀.
Kò sí wàhálà.
Ẹ wo bí ṣèbàdà lẹ mú lọ. Ẹ gbóko èkúté lọ kẹ́ ẹ lọ dẹ́sẹ̀ èkúté. Kẹ́ ẹ ṣe kẹ́ ẹ jẹ́.
Ṣèbádà ni lọ́wọ́ mi. Ẹ ṣé kí n wá fìgì ọ lérí ni?
Ẹ fi jẹ́ wàrà lé yín.
Ngbà ìpẹ́ náà ara lèmi bí sí máa rí pàpàpàpà bí tiẹ̀ ṣe ń rè yìí nìyí. Mo ṣe tí bí kòtò lúrú.
Ẹ wo.
Ó fún mi ń jò níyìn.
Ẹ wo ẹ jọ.
Ó ní mo ṣe rí bí kòtò pitó.
Ẹ wo, láàrin èmi pẹ̀lú yín náà, ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ̀yin náà ń gbádà káàkiri ọgbà láì ṣe Clifford Orji, láì jẹ́ pé fẹ́ mọ tapẹ́yàn London Bridge.
Èèyàn ẹ́fáǹsì ni hàn.
Bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ bí mo ti wà dọ́wọ́ yín ni èèyàn ń wo kíní irú bá ṣe lẹ́ẹ̀sọ́ rí bí kòtò lóru nìsín borí yín bá yí tẹ̀ sálù ẹ̀ ní gàngán mọ́.
Owó mi òun wàdà sọ ọjọ́ kókó tí wọ́n fẹ́ gé ni.
Jẹ́mi ọ wọlé lọ kó tọmọjọ tọ kí àti síkìn lójú wọn bó bá rí bákan náà.
Ẹ tún jẹ́ agbọ́.
Sọ̀rọ̀ mọ̀ yìí má fọ̀.
Kí mọ́.
Tí bá ti ń bèbú má dà lóhùn ṣọ́ǹgbọ́n mi kò ní bújù kan lọ.
Kí mọ́ dà lóhùn.
Má dà lóhùn ṣùgbọ́n bí èsì tó máa ń fọ̀ ìní máa fi léra wọn ẹjọ́ máa tàkúrọ̀sọ sóò tó rù rẹ fẹ́ lé ni.
Ẹ èwo ni ṣé mo tó rẹ fẹ́ ṣé mo ní ẹ bá wáyàwó ni. Bẹ́ẹ̀ bá rí yàn fẹ́ ṣeré eléyìí yóò wá fẹ́.
Kọ̀fẹ́.
Eléyìí.
Kọ̀fẹ́. Ọmọ yìí rẹwà.
Ó rẹwà tó bá rẹwà èmi náà ra dòdò èwo làbùdọ̀ rẹwà.
Ẹ ó di dòdò èdè ní máa fi jẹra wọn.
Ẹ dòdò èdè tó bá wù yín kẹ́ fi dòdò sí, wọ́n lè fi dòdò, wọ́n lè fi jẹyin dandan ní kí n fi jẹ wà ní.
Kí ló la jẹ?
Tó ní.
Tá la jẹ? Kí ló la jẹ?
Ẹ̀wà ni.
Ẹ̀wà. Ọ̀dà.
Ó yẹ kẹ́ ẹ pa àwọn ẹbí yín o.
Fún kíni?
Gbogbo nǹkan tí wọ́n ṣe fún yín wọ́n ràn yín lọ́wọ́.
Bí báwo?
Àkọ́kọ́ náà ẹ̀ fáyìn.
Ení.
Ẹlẹ́ẹ̀kejì wọ́n bùlà sí i.
Ẹ̀ta.
Káwá tún níbẹ̀ tí rí tẹ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yín wà sweet ni kò bá dáa.
Yóò tọ̀mùtọ̀mù.
Yóò tọ̀mùtọ̀mù.
Ọmọkùnrin wọn máa lá ọ̀rọ̀ ni.
Ṣe tún gbọ́ yóò tọ̀mùtọ̀mù ìwọ lọ.
Ọ̀rọ̀ mi wà súùtì.
Ẹ lọ computer village kan format yín dànù. Ẹ jẹ́ wọ́n pààrọ̀ memory card yín.
Sámẹ́ni gègé.
Ẹ kò ṣe gig wọ́n lè format yín dànù àbí kí wọ́n bá yín pààrọ̀ èdè lu èdè yín náà dáa.
Wọ́n pa èdè
Ẹ gbọ́dọ̀ lọ sílẹ̀ ọ̀dọ̀ òyìnbó kankan ní kẹ́ wá ṣe
Dúró náà farabalẹ̀. Ọyá sí èdè fún mi kí n gbọ́.
Èdè èdè náà ni.
Èdè tí ìyá èèyàn bàbá èèyàn ti ń fọ̀ lè yẹn fọ̀. Wọn wá kéde hàn yín.
Ọlọ́run.
Kí n má fèdè tọ́jà mọ́ tìlú mi.
Nígbà tí wọ́n ṣe interview kan tó gbà yín kò jẹ́ wọ́n ṣe medical gan fún yín.
Bí ìfẹ́ tó ń ṣe ìfẹ́.
Ẹ fẹ́ láìwá gé orí tèmi bọ́lẹ̀.
So, Ọmọjọjú.
what's the name? Ọmọjọjú.
Yes.
Oh. Okay. Okay, hello sir.
Yeah. Eh?
Ẹ yes, ẹ lálejò ni.
Kí ló porúkọ ẹ̀?
Oh, okay, what's it?
Dára sí mi, dára sí mi.
Dára sí mi ni sir.
Dára sí mi. Ah, ní kó máa wọlé bọ̀, ní kó máa wọlé bọ̀.
Oh, okay, sir. Yes, sir. 121.
121.
Yes.
Okay, ó ṣe díẹ̀.
Yes, ma.
Yes.
Yes, ma.
Yeah, come in. Come in.
Oh, darling.
Hold it.
Má dání mi. Bolo ti wá? Ṣé wọ́n ni mo pè ní?
Yeah.
By the way, kí ló ń wá mi bí?
Please stop all this expensive joke. Ah, show more money.
Ẹ gbà mí. Jọ, ṣé mo jọ aláwàdà ni? Like seriously, are you crazy? Come on, jọ, kí ló fẹ́, kí ló fẹ́?
Mo fẹ́ rí ẹ.
O fẹ́ rí mi?
Yeah.
Èmi ò fẹ́ rí ẹ. I don't want to see you at all. Mi ò fẹ́ rí ẹ rárá rárá. In fact, jọ, ṣó bó ṣe dúró yìí, kí ló tó bí mi ju bó ṣe yẹ lọ? Appreciate the door now.
You mean I should go out?
Yes.
You mean I should go out?
I said appreciate the door now.
Ah. No, you are joking.
Don't worry me.
Sit down.
How are you today? How are you today? Ṣé o bínú pé mo pe ọkọ mi?
Mo ṣe máa bínú, mo ṣe máa bínú. Ìró kò lè pẹ́ láyé náà ló ṣe pẹ́ náà. You know. How are you?
I'm fine.
Kí ló ń ṣẹlẹ̀?
Ta làwọn?
Ah, my dear, má bínú. Sórí tá máa ń sọ̀rọ̀ àwọn olóríire tó jẹ́ dára sí mi, ìwọ gangan ni. Sórí àwọn wèrè kan wà tó jẹ́ pé wọn ò mọ bí tán ti wá, wọ́n ya wèrè gidi gan, wọ́n ṣí ọ̀nà rìn, wọ́n ṣì rìn. Àwọn ni. Màá dẹ̀ sọ fún àwọn tó júwe ọ̀nà fún àwọn àbúrò wọn pé kán wá páàkì wọn, kán páàkì wọn jáde. Ẹ madam, please, like I said, appreciate the door.
You mean I should go out?
Get!
Oh, okay, oh, okay. Mama jáde.
Out! Come here! Get out of here. Bó ṣe máa rìn ní orí burúkú káàkiri nìyẹn. Jọ má bínú sí that. Ṣé o ti miss me jù?
Miss you.
Come on, come on, appreciate me.
Ẹ jọ, ẹ bá mi fọwọ́ bà.
Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù, àwọn onílù wọn ní mọ́ fi hàn wọ́n ohun tó bá fi jù wọ́n lọ, mọ́ fi hàn wọ́n. Ọ̀nàrẹ́bù, ẹ mọ́ fi hàn wọ́n ohun tẹ́ ẹ bá fi jù wọ́n lọ, ẹ mọ́ fi hàn wọ́n. Ọ̀nà tó mi bá wọnú àgbọn ni wọ́n fẹ́ rí o.
Wọn ò lè rí.
Bẹ́ẹ̀ sì ni pẹ̀rìwò lásán ni wọ́n rí, wọ́n tí rèégún rèégún.
Ẹ̀yin àgbàlagbà nínú òṣèlú náà lè máa sọ wípé kò sí jà ní òṣèlú, káfa ti òsì mọ́ra, káfa tọ̀tún mọ́ra, ó lèèyàn fi ń darí ìlú. Ó ní mo ní kí n ṣe. Mo ń wò pé ká sọ wọ́n dọmọ níná bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda yìí.
Dàgbọ́n mọ́mọ́tọ́ kéèyàn ó kó gbogbo ohun téèyàn ní tán pátápátá, ká kó lọ lé wọn, ká pín fún ẹ ní kọ̀ọ̀kan. Ẹni tí ò ní ṣe tiwa ò ní ṣe tiwa.
Bẹ́ẹ̀ ni, kí ni kan mo tẹ̀ wá fẹ́ kó yé wa? Ẹni bá ní ló kọjá ìpèkúpè ní òpè ní ó lè gba ayégún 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 ayégún.
Ó ti wọ́n wá wá.
Daddy, I'm fed up. Mi tẹ̀lé kó mọ̀ọ́rọ́ mi ti sú mi. I'm just tired of this embarrassment.
But dára sí mi, dára, it's okay. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má bínú. What is going on? Kí ló ṣẹlẹ̀?
Mo ṣe ní kankan tí mo fẹ́ sọ. I'm just tired. I will kill myself.
Kill yourself báwo? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́ tó lọ, mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Àbí ọ̀nà tí wọ́n tó fẹ́ gbà yan sọ́nà rébù rẹ̀?
Ẹ̀yin ni ẹ má jà fílẹ̀ o.
Gbogbo ayé àti dòrìṣà ooo, ẹ̀wí àdó àti dòrìṣà, àwọn ọ̀gbẹ̀rì
Wọ́n máa olókùrọ̀ o.
Gbogbo ayé àti dòrìṣà ooo.
Ṣé àforí kókókó àgbààgbà ọmọlé ògbẹ́kẹ̀rẹ̀ gbẹ̀rọ̀dọ̀ akírìmọ́lá awọ ẹlẹ́gùn ló kó ègún. Fọláwíyọ́, létí rẹ̀ lẹ̀kọ́ gbọ́n tá a bá ń bọ́ ọ sọ. Ìṣẹ̀dá rẹ̀ rèé o. Gbogbo tá a bá ti fẹ́ kó mọ ṣẹ́ mọ́ lára ni o. Tó bá ti gbé tí ọ̀tún rẹ̀ wọlé, kó sì máa gbà tòsí wọlé, kó ṣẹ́ mọ́ lára. Àṣẹ o, àṣẹ o, kó ṣe kó ṣe ní tìlá kó ṣe kó ṣẹ́ mọ́ lára ni o.
Ó ti ṣe torí ta tí wẹ́rẹ́ lóbóyin làkọ̀sìmọ̀gbà ló bílẹ̀ òkété fìrù nílẹ̀ ilẹ̀ gbọ́ àkùkọ kọláyé ẹgbẹ́ gbà lọ́rùn. Fọláwíyá o, ó yá ǹdẹ, ó yá lọ mọ́mọ́ rẹ, ó yá, ó yá.
Àwọn ajá aborí gbọ́ngbọ́ èsì àbínú kìlọ̀kìlọ̀ agbẹ́mi ní wọlé ẹja apàjùbà nípàlẹ́ àparò jẹ́ sùúrùsùúrù là á sọ̀rọ̀ èsúrú, bàràbàrà là á sọ̀rọ̀ bàrà. Ọ̀yá, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ gbéra gbéra.
Gbogbo sí àwọn ẹni wọ́n fẹ́ ní erísun kò lọ́la o. Òrìṣà lọ́sọ̀rọ̀ ọ̀gbọ̀n ló bù yìí fẹ́rì.
Àpátákọ̀dé ẹwọ́ ẹ̀fọ́ tí wọ́n fẹ́ fọ̀ ẹ̀fọ́ sunkún pọ̀n wọ̀ níyì. Òrìṣà lọ́sẹ̀rẹ̀ ògbò òun ló bu yìí fẹ́ fọ̀ ó lọ níṣe abọ́kun mọ̀ lọ́jọ́lọ́jọ́ àjàǹkọ́ lọ́kọ̀ọ́lọ́ ní òfẹ́ tọwọ́ rẹ̀ mú wa. Àwọn òfẹ́ fọwọ́ rẹ̀ lẹ́nu jẹ àdúrà ní àlàkẹ́sù tí ó lálàlà tí ó fẹ́ tún méjì bọ́ nítorí ajé ìka sárasára àwọn ọba tí ó fọ́ ba ọ̀kan gbọ̀ngbọ̀ngbọ̀ àwọn ọ̀tún ọkọ̀ mi dàgbà tí wọ́n fọ́ ọkọ̀ mi dàgbà tọ́lọ́ ẹ̀ lọ́rùn kásá àbí kájà ni àdúrà fọ́lùgbó tí ó fowó pokùn tí ó padà lẹ́rù ẹni mojúbà kí bá mi kọ́ mọ̀ sẹ́ ọ̀la mojúbà kí bá mi kọ́ mọ̀ sẹ́ ọ̀túnla mojúbà kí bá mi kọ́ mọ̀ sẹ́ Fọláwíyọ ó yá tapa ó yá mú ọmọ ẹ.
Dára sí mi, Olúwa dára sí mi. O gbọ́ tí mò ń pè ẹ́ now, let's go, já lọ.
Where are we going? Where are we going?
Já lọ, já lọ.
Irọ́ irọ́ irọ́, kò ṣeé ṣe báwọn.
Bọ́ọ̀lù ẹ kó wa jùmọ̀ tó ẹ fún mi.
Ọ̀gá.
Jókòó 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 bẹ́ẹ̀. Mi ò fẹ́ rẹ́nì kankan nu yín kó tẹ̀lé mi. Àtó gọ́gọ́ o, àtó gọ̀gọ̀, mi ì fẹ́ rẹ́nì kankan kó tẹ̀lé mi náà. Kí ló ṣe?
Zoom.
Mo rò kó lálàáfíà.
Ọ̀gá, ẹ já lọ.
Ọ̀gá.
Ó dà kórí ẹ̀
Ẹ ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀? Ẹ tá máa bèrè lọ́wọ́ ẹ̀rọ náà tó wà láti inú ilé.
Ṣégìrì ò mú yín? Ẹ ń tẹ́ bá béèrè lọ. Ẹ dákun, kí ló sọ̀gá?
Ìyá àjọ, ó sì ń bí apẹ kí ló ṣẹlẹ̀? Mẹbí inú ilé kan ìkan inú ilé lẹ́jì tí ó ń bọ̀, kí ló ṣe wọ́n gangan?
Ẹ tiẹ̀ dúró, ẹ house help jọ, kí ló ṣe ọ̀gá tí wọ́n fi rọ́ọ̀sì jáde pẹ̀lú pikin?
Sef.
Sef, kí ló ń jẹ́ sef? Sef kọ̀ọ̀kan bọ́ọ̀dù ni. Àní kí ló sọ̀gá ọ ní sef? Tí mo béèrè sef lọ́wọ́ rẹ ni.
Àbẹ́ ìwà àgbà mi ni kí lè tẹ̀gà náà? Sẹ́mi ló yẹ ọkọ̀ ojú sí pé kí ló sọ̀gá tó ṣe là lójú bí igi ẹ̀fọ́?
Ẹ ìwọ náà wò pé ó jọ láìfọ. Ẹ jọ, irú igi wo mẹ? Ṣé igi gúre ni àbí tẹ̀tẹ̀?
Sọkọ.
Ebo ló ní.
Sọkọ láìsí Wizkid ń gbọ́ ọtún fìlà mi wé sọkọ ó rèrè ò pé.
Ẹ wo, ẹ mọ̀jà fa nǹkan tí ò yẹ ká fà. Ẹ akọ̀wé, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ jẹ́ kí n lọ lé kí n lọ pé ọ̀gá kí wọ́n tó ṣẹlẹ̀.
Ẹ wá, ẹ mọ tí lọ kọ́ lọ́gá, èmi lèmi ṣe làbí igi ẹ̀fọ́. Sọ gbádùn. Akọ̀wé, ẹ má bínú o, níwọ̀n kan tí filẹ̀ dàbí ẹgbẹ́ akọrin ọ̀run. Àwọn ibi tálà ìwé ọ̀ká ògbéra gbígbà tó ọ̀rọ̀ ọmọ gbà lọ́sípítù. Ọ̀yàwó ni má wọ ẹnu ẹ̀ bí ẹnu edé.
Èmi ò mọ̀ rí tiẹ̀ o.
1-1.
Irọ́, kéèyàn má gbé mi ló fa 1.1.
1-1 jọ.
Straight wind ni kọ́ gbé mi.
1-1 1-1. Ẹ wo, ìyá àjọ, ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ ń tó yẹ ká bí ni kí ló ṣẹlẹ̀ sọ́gà gangan?
Àbí Ẹ akọ̀wé, kí ló sọ̀gá?
Ẹ akọ̀wé, ẹ̀yin náà ẹ gbọ́, kí ló sọ̀gá? Gbogbo èèyàn kàn yọ ebú lára yín gbígbà tán kì í lórí kílé yín.
Àwọn àti bébí wọn, wọ́n jọ rọ́ọ̀sì.
Irọ́, ojú ti wá fún àmọ́ pé àwọn àti bèbí náà jọ jáde.
Kò tiẹ̀ yé mi.
Èwo ń go wèrè gan tí ọ̀rọ̀ bá ti kọ̀rọ̀.
Ẹ wá
Ẹ ti bíbí lọ́jọ́ wà tán fi jáde.
Ẹ pé ọ̀gá tẹsẹ̀ gíláàsì bíi mìíràn mọ́tò. Àwọn ibi tá láìwí sùtù yìí rè bí pálí ẹja yìí. Àní kí ló sọ̀gá? Ẹni wọ́n rọ́ọ̀sì jáde àti bébì.
Ẹ wá ogun tá à ń sọdún tí mò ń rí ẹ̀rí, kí ló sọ̀gá o?
Kí n la ní ẹjọ́ ń gbénu lé kọ́ ni.
Kò lè pẹ́ mú lọ́rùn ọ̀pẹ. Kèrègbè tó fọ́ kò wúlò fúnra ẹ̀, bẹ́ẹ̀ ni ó wúlò fáyé. Kèrègbè tó fọ́ o. Ó yá dẹ̀yìn lẹ́yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Àṣùbí ayé dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ibi ayé dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ìbànújẹ́ dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Ẹ̀rọ bọ́ síbi. Síbí. Dúró mẹ́.
Apanilẹ́kúnjayé
Pa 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 pa.
Iṣẹ́ ayé dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Aládàbí dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ègúnlé ayé dẹ̀yìn lẹ́yìn mi o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Kí ló ṣẹlẹ̀?
Òṣì ayé dẹ̀yìn lẹ́yìn mi o.
Kí ló ṣe mí?
Èjì mi, èjì láti kì ọ́.
Tẹ́ fẹ́ Báyọ̀ ni ọmọ rẹ̀ ni mí, wọn kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Ìdí ò ní dì mí, àṣàsí ò ní ràn mí, asán ò ní jẹ́ tèmi. Ẹni bá robi sí mi, ibi àbá tọmọtọmọ, tẹbítẹbí, taratara, tìrantìran.
Kèrègbè tó fọ́ ti dá lábùkù odò. Tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Bàbá, gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ wá yìí kò fi gbogbo ara yé mi o. Àbí n sì mọ̀ bóyá yóò ti yá àwọn àwo tó kù.
Ní kò yí asẹ́.
Ẹ dákun, ó yé yín. Ẹ kódà ó yé yín jù mí lọ. Ẹ dákun, mo bẹ̀ yín ni, mo fi lé bẹ̀ yín. Ẹ dákun, tá a bá ro tòní, ẹ jẹ́ ká ro tàná, ẹ jẹ́ ká ro parí bíbi táwọn yẹ fati ṣe nínú ẹgbẹ́ yìí. Ẹ dákun, ẹ fi èdè nù, mo fàpèrè bẹ̀ yín.
Ẹ̀yin ẹ wo, ẹ̀yin bàbá, gbogbo ń tẹ́ ń sọ pátápátá là ń gbọ́. Ẹ̀yin ọmọ wípé Fọláwíyọ́ tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó sọ́ra rẹ̀ di àṣẹ̀ṣẹ̀ yọ Àkànní, ó lóun abìwó gàǹgà, ọwọ́ ayájú sómi gbóná àwọn awo, omi gbóná òjò. Gbogbo wa náà la mọ̀ ipa takuntakun tí bàbá rẹ̀ kó nígbà tí ń bẹ láyé, ó sì ti kú nù. Ọmọ tẹ́ ń sọ ìgan kọ̀mẹsẹ̀ tọ́sẹ̀.
Èrò
bá sì bàjí òjì ẹ̀rù òní bàjí mẹ́rin bàbá ọ̀bọ.
Èrò ọmọ yìí mọ̀, ó mọ̀.
A ní kò mọ̀ bàbá.
Àló mọ̀ pé òun sẹ̀yìn. Bí ọba mọ̀ ni kò ní ké mo gbà wá bá mi. Ó ti ké mo gbà wá, ẹ dákun, ẹ jẹ́ ká gbà.
Àwọn ò ní gbà.
Ẹ dákun.
A lè gbà o.
Ẹ dákun, ẹ dákun.
Olúwo, ẹ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni.
Lísàbàrà ọgọ. Inú ń bí mi. Gbogbo alamọ̀ pé wọ́n rán ìwọ̀n sùn. Kìrìmùkìrìmù ni dáwọ́ àgbà tẹ́lẹ̀. Gbogbo bá mẹ́mú mẹ́mú. Tó bá fìdí àkíngbé sọ́lẹ̀ ká ilé ibi tó bá sọ sí. Ìgbẹ́ ẹmu akúnlé ọ̀hún kankankan. Àmọ́ bí wọ́n bá wá kọ̀, bí wọ́n bá láwọn ò ní kó gbẹ́ ẹmu kalẹ̀, dandan ni kílé ọ̀hún gbóná. Bàbá àwọn òye. Ṣé bí wọ́n ní gbà mí gbó, òun ní gbà mí gbó. Bẹ́ẹ̀ ni gbà mí ọ̀dọ̀ ni gbà mí ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbàmígbàmí là gbà, a kì í gbà mí sẹ̀mí rò. Bàbá, àwọn awo tí ń bẹ lórí àpèrè yìí, wọ́n ti tafa, kódà ọ̀fọ̀ ọ̀hún ó ti délé, ó ti dóko. Má jẹ́ ń tàn yín, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyé ẹja ni kì í sàkàn.
Àgbàwo má tún kàwé àkàrà ẹ̀yìn, dákun, mo bẹ̀ yín, dákun, òṣùbà yín rèé.
Bàbá, ẹ mọ́ bẹ̀bẹ̀.
Ẹ dákun.
Ejò ti wọ́pọ̀ omi tàná.
Ẹ bóyá kí n ẹ dákun.
Bàbá, ẹ má jẹ ẹ̀dọ́ sápò yín nu oje. Kọ́ńdọ̀.
Sọ̀rọ̀ mi ń bẹ.
Irọ́ yìí tó wà yìí náà ni. Ó tọrọ, ẹ dákun, ẹ dúró.
Ẹ jọ, kí náà tún ń wá? Tí wọ́n ti gbà láti ṣe ti wá, yóò kàn fẹ́ máa sọ wá di jẹun jẹun, ó sú mi o.
Ẹ wò ó, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ wọn, ẹ má jẹ́ kí aláàgùn jìnnà lórí ọ̀rọ̀ wọn. Inú mi dùn pé gbogbo àwa tí a jókòó síbi ìkọ́rọ́pátá wọn la mọ nǹkan tó ń jẹ́ òṣèlú. Òṣèlú kẹ̀dẹ̀ rèé, mo dọ̀bálẹ̀, inú mi dúró ni. Àwa ní ká tọ́ wọn ní gbogbo ọ̀nà tí wọ́n bá rò pé àwọn lè gbà láti yọ sí wa. Tó bá jẹ́ nípa tówó ni, owó ń ṣe problem tèmi o. Bá a ṣe máa jáwé olúborí nínú ipò tí mò ń dù yìí gangan, òun ló important sí mi. Iye tán bá fẹ́ gbà, ẹ jẹ́ ká fún wọn. Tá a bá wọlé tán, kèrègbè ló máa júwe ibi tá a máa fòkun sí. Ẹ já fún wọn lówó, ẹ já fún wọn. Èló náà fẹ́ gbà?
Àwọn olówó.
Àwọn tó ń béèrè ẹ̀.
Àwọn ẹranko yẹn la fẹ́ fún lówó. Àwọn tó jẹ́ pé tọ́lọ́run bá dúró tì wá tán, tọ́lọ́run gbà fún wa, tá a dìbò tá a wọlé tán, àwọn náà máa kọ́kọ́ tako ìjọba wa. Dandan dẹ ní gbogbo owó tá a bá ná tá a fi dìbò, a máa dá padà síbi tówó ti jáde. Àwọn kan yìí náà máa kọ́kọ́ máa tako ìjọba wa nígbà tó bá dìgbà yẹn. A lè fún wọn kọ́bọ̀.
Ẹ ká tiẹ̀ wá gbà pé a fẹ́ náwó lóòótọ́, ọ̀nà wo la fẹ́ gbà tá a fi ní náwó ànájù? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Orí tá a fi ṣèwé kò ì kúrò lọ́rùn. Gbogbo yín lè rántí Fọ́múlà 12-13.
Fọ́múlà 12-13 yẹn gangan la máa lò fún wọn.
12-13. Ṣé ẹ dẹ̀ rò pé ìyẹn máa work? Àwọn yẹn stubborn o. Wọ́n dẹ̀ wá yìí.
I need to see you.
You can see we're in the meeting, so why are you doing like this? Lọ dúró dè mí ní reception, màá wá báyìí.
Rárá, mo fẹ́ rí yín sin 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 sin. Ah.
Dára sí mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣẹ́rí ọmọ yìí ò ṣe bẹ́ẹ̀. Ẹ ṣáàrí tó ń jápá mọ́nú fún mi, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ yẹn fún lọ síwájú wa ló gbọ́dọ̀ jẹ́. Ẹ mọ̀ kí mi ní ṣe nǹkan tó máa lòdì sí tẹgbẹ́. Ẹ wo, ọ̀nà wọn ò ní dàrú. Ọ̀nà wọn ni mo mọ̀ torí mo lọ síbì kan lórí ọ̀rọ̀ olóṣèlú ìdí náà ni. Ṣó ti yé yín? Ẹ jẹ́ n sáré yọjú sí. Wá wá sí ibẹ̀ yẹn. Síbẹ̀ ẹ máa bẹ́tò lọ, ẹ máa bẹ́tò lọ, ẹ máa bẹ́tò. Dára sí mi, dára sí mi, I don't understand all this. Why to kàn fi like láti máa embarrass me all the time? Kí ni túmọ̀ ilé tó tún ṣe bẹ́ẹ̀ yẹn sìn?
I want to hug you and kiss you.
Hug me and kiss me tó dẹ̀ rí pé meeting lọ lọ́wọ́.
Yes. Kò matter.
Tó bá hug me tó kiss me tán, kí ló tún kù?
Nothing.
Ah,
Yes.
okay, no problem.
Ọ̀gá sir, sorry sir, we are still waiting for you at the meet, sir.
And then go back to the meeting. I said get out! What is all this?
Daddy, oya.
Ní sùúrù náà, gbà tó ṣe pójú ń dùn wọn náà káàrí tó ṣẹlẹ̀ tó pe dá.
Daddy, oya now.
Will you stop all this, Daramola?
Daddy, Daddy, oya now. Daddy.
Oh my dear.
Leader yìí. Leader wa, ọ̀nẹ́jà ni.
Ẹ̀gbọ́n náà o, PA.
Yes ma.
Ó dàbí pé a máa fi àdàgbà meeting yóò rọ̀ síbi tá a dé yìí o. Kí ẹ fún honorable lábọ̀.
Ẹ má bínú ẹ̀yin leaders, ẹ̀yin àgbà náà lè máa sọ wípé a ò kí ń fa orí lẹ́yìn olórí. A dẹ̀ ní ṣe òòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Ẹ kàn fún wọn ní few minutes, nǹkan tí wọ́n lọ ṣe yẹn, nǹkan tó máa fa ìlọsíwájú fún ẹgbẹ́ yìí náà ni sà.
PA, for how long? Ìgbà wo la fi máa dúró síbí dà? Á níbi táwa náà ń lọ. Kásáré sí mítà fẹ́ ṣe pápápá ká kò lórí ẹ̀. Ẹni kásẹ̀ tó máa dúró, ẹ jẹ́ ká round up, ká conclude, kẹ́ fún feedback. Ìyẹn fẹ́ better.
Ẹ mọ̀ kẹta máa ṣe, ẹ kàn fún mi ní few minutes. Ẹ má bínú, ẹ excuse me náà sà.
Ọ̀rẹ́ má já tọra wa jẹ ìrìn àjò láyé. Ìgbésẹ̀ ojoojúmọ́ ẹni tá a bá sá.
Dára sí mi, kí ló ṣe ẹ́?
Sir. Stop it. I'm in the mood. Ah.
You are in the mood.
Yes. Ah.
Ó ti yẹ kó máa lo brain ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ tán sí, ó ní daddy, I'm in the mood. Gbọ́wọ́ kúrò, dára, gbọ́wọ́ kúrò.
Ẹ̀dẹ̀ pa mí lẹ́rìn. Honorable Fọláwíyọ. Ẹ jọ̀ọ́, ṣé o máa ń fowó ra òyì kó má kọ lójú ni? Ah.
Kí ni tí wọ́n gbélé tó ń sọ ìtorí Ọlọ́run?
You're my husband and I can ask for my right anytime. So tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀yin lẹ fẹ́ máa complain, ẹ máa help yín gbà yẹn. Tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀yin lẹ fẹ́ máa complain, ẹ máa wà lókè.
Dára sí mi,
Sá.
dára sí mi. Ṣó fẹ́ rí ìbú daddy ẹ̀?
Mo rape yín now. Ah.
What is the meaning of all this?
Màá wà lókè, máa help yín, ṣe bó sì rẹ̀ yín ni. Màá help yín, màá wà lókè.
Dára sí mi.
Kò lè pọ́n mi lọ́dọ̀, kò lè pẹ́ mu lọ́rùn ọ̀pẹ.
Ẹ̀yin ọ̀gá, àwọn nǹkan tá a nílò ńlé bíi sẹ̀mó, bíi ọ̀fadà, ó ti tán tẹ́ ní rán yín létí láàárọ̀ yìí.
Ah. Oh, serious. You can't even wait for me. Oh.
I'm sorry, baby.
That's all.
Mo rò pé o rest díẹ̀ nínú ilé ni mo ṣe.
Rest. Ìwọ ló máa rẹ̀ kó lè rí mi now.
Really?
Ah, àǹtí àtọ́kẹ́, kí ló ṣe yín lẹ́sẹ̀?
Ẹ̀fọn ni, ẹ̀fọn.
Áyán. Bá mi ṣí oúnjẹ bíbí mi.
Wọ́n ti dà.
Kí ló dé? Ah.
Ẹ má bínú.
They want me. Ah, okay. Ẹ jọ̀ọ́, mo need hot water díẹ̀.
Ẹ̀ ṣé ètò lọ́wọ́rọ́ ni àbẹ́ ètò hó yeyeyeye hó yeyeyeye hó yeyeyeye?
Àǹtí Àtọ̀kẹ́, ah ah, kí ló máa ń ṣe iná? Hot water díẹ̀ díẹ̀. Ah, ó dẹ̀ ga o.
Ẹ mú mọ́ mọ́.
Lọ́dọ̀! Ah.
Sorry.
Ṣé máa pátá àti jẹun kan ní sẹ́?
Sorry, sorry, sorry.
Wọ́n wá gbóúnjẹ kúrò, mo ò jẹ mọ́.
Tí ẹ bá understand nǹkan tí mo sọ dáadáa, òṣèlú kì í ṣe nǹkan tí ó yẹ kó jẹ́ jàgídíjàgan. Gẹ́gẹ́ bí a ṣe pè é, a fẹ́ sin àwọn aráàlú ni, a fẹ́ kí agbègbè wa dára ni, a fẹ́ kí ìlú wa lápapọ̀ kó dára ni. So nípa ìdí èyí, mi ò rò pé ó yẹ kó jẹ́ jàgídíjàgan lọ́dọ̀ tèmi o. Òṣèlú kì í ṣe nǹkan tí a lè fagbára mú.
Hello? Hello, Dad. Hello? Oh, God. What's the meaning of all this, for goodness sake? Ah.
Sir, a gbọ́ pé ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ yín wọ́n fẹ́ díje against yín. Báwo lẹ ṣe fíìmù pa ẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi pa, ẹ bá mi pa, ẹ jọ̀ọ́. Ẹ ló dìrẹ jọ̀ọ́, má bínú, ó ṣàǹgbọ́ tí mo ní kó bá mi pa ń sìn. Ẹ wọ́n ṣe interview fún mi lọ́wọ́ ní ọ́fíìsì mi ni. Ok, máa get back sir.
Ẹ̀yin ju, ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan. Hello?
Ẹ̀yin ju, èwo ni èwo làmọ̀ràn bí náà yọ tí ó sì máa lọ́yàn lọ́rùn, ó mọ béèrè béèrè tí èsè tolú ẹ̀. Mo mọ̀ tọ́ wéré o, ó dà kò burú wá pé nǹkan tó fẹ́ gbọ́ nù. Arìn káàkiri látàárọ̀, èmi àtọ̀gá ni. Àkọ́kọ́ lọ sí Itiri, wọ́n ra nǹkan bẹ̀, wọ́n jẹ́. Nígbà tá a sì kúrò ní Itiri, èmi lọ wo ọ̀rẹ́ mi kan ní mọ́ṣúárì. Báyìí ń bẹ̀, mo tún lọ wo kejì náà ní Arò lẹ́gbẹ̀ẹ́ Abẹ́òkúta. Wo ó dà, mo ti gbọ́, ọ̀gá ń bẹ lọ́fíìsì, wọ́n ń bẹ lọ́fíìsì.
Ah! Illiteracy is a disease. Just simple question. Simple question. Ibo lẹ wà? Ń bẹ̀rẹ̀ sí ní ka national anthem lé mi lọ́wọ́. Ah! Daddy. Daddy. Okay. I know what to do.
Ẹ káàbọ̀. Ẹ̀yin. Ok, Mercy. Tájù. Kí ló ṣẹlẹ̀? Kò sí problem.
Ọ̀gá o, aláyé.
Ẹ Kí ló ṣe máa ń kele tó ń rush out nínú mọ́tò tó sì ń rush in sínú inú ọ́fíìsì lọ́hùn?
Báwo ni? Ẹ jọ, ṣé èmi ni mánéjà mọ́ ń kele ní ṣèbí awakọ̀ lèmi jẹ́.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ṣe kẹnu ẹ̀yin ọmọ òkè mẹ̀sí báyìí, ẹ̀yin àti tápà ẹ̀ nílàáká, ó dàbí pé nǹkan sí ọ ni. Ẹ sọ̀rọ̀ o rò pé mò ń ṣeré ni?
Mo fún ilé
O rò pé mò ń ṣeré ni?
Ẹ mo fi yẹn fún yín o, ẹ ó yẹ tí àyàn kan sí. Àtẹ̀kẹ́ mọ̀.
Ẹni pé ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ mi ó tún gbàpótí pẹ̀lú àjọjáde fún ipò kan náà, ìyẹn náà ń pè ní òṣèlú. Géèmù tó wà nídìí ẹ̀ gangan nìyẹn. Kò yé yín, ó wá dúró lórí bí wọ́n bá ṣe mọ̀ gbá, bí èmi náà ṣe mọ̀ gbá. Àmọ́ èèyàn kì í ṣe wàhálà. Ẹ mọ̀ pé nǹkan tó bá ti dáa, tó ti jẹ́ nǹkan gidi, a lot of people náà ló fẹ́ máa sọ wípé àwọn fẹ́, ẹnìkan náà ló máa já mọ́ lọ́wọ́. Àmọ́ àwọn leaders wa ti pè wá papọ̀. Outcome nǹkan tí wọ́n bá sọ, mo mọ̀ pé very soon ẹ̀yin náà gbọ́.
Honourable, báwo lẹ ṣe máa feel tí outcome ìdìbò yìí lẹ́yìn gbogbo akitiyan yẹn tí kò bá
Mú fún yẹn fún mi, mú fún yẹn fún mi, mú fún yẹn fún mi. Ẹ wo tí mo ní kó mú fún yẹn fún mi, ẹ make sure kẹ́ cut ẹ kúrò ńbẹ̀ o. Mo ti sọ fún pé mo wà ní méjì, ṣe bóyá kí wọ́n pa fóònù ẹ ní kó ẹ tán padà járe.
lẹ́yìn gbogbo akitiyan yín lórí ìdìbò yìí, báwo lẹ ṣe máa feel ìdìbò yẹn tí kò bá favour yín?
Tí ò bá já mọ́ mi lọ́wọ́, mo ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ náà nìyẹn, inú mi á dùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ẹnìkan ló máa já mọ́ lọ́wọ́.
Nínú kó jèmi tàbí kó jẹ́ òun. Àmọ́ ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ àgò? Ẹ mú àgò. Wọ́n ní àgò ló máa ń dádìyẹ gbẹ̀yìn, èmi náà ló máa já mọ́ lọ́wọ́. Bó ti kí ni nǹkan tó fẹ́, kí ló fẹ́?
Ẹ̀yin ni mo fẹ́, ah ah, you are my love, my everything.
Ẹjọ ẹjọ ẹjọ, ẹ bá pa kíní ẹ pa ẹ pa ẹ pa ẹjọ, ẹ sáré bá pa, ṣe ẹ make sure pé ti pa.
Báwo ni mo ṣe ní gbọ́ voice ní tó kọ́ mi dẹ̀ máa balẹ̀?
Màá ṣàrí pé mo ń ṣe interview lọ́wọ́, kí túmọ̀ eléyìí?
Màtà
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ.
bẹ́ẹ̀ni,
Ẹ lọ sálẹ̀ o, kí ẹ fún pẹ̀lú ọwọ́ ẹ, ọwọ́ ẹ ń lọ sálẹ̀, ẹ ọwọ́ ẹ ń lọ o.
kò mátà.
Kò mátà yìí pé ọwọ́ ẹ fẹ́ gbá mi ní nǹkan, kò mátà pé ọwọ́ ẹ lè di nǹkan bàbá ẹ mú. Kí lẹ̀ ń kọ́?
Just observation.
Ṣé ẹ gbọ́ pé mo ló fẹ́ di nǹkan bàbá ẹ mú? A ti sọ̀rọ̀ tán náà. Ẹ no problem, a ti sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ wo tẹ́ bá record ẹ jọ.
Àtọ́kẹ́, ẹ máa kojú mọ́.
Akọ̀wé àgbà, a kú ojúmọ́.
Báwo ni? Báwo náà tiẹ̀ sùn dáadáa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ò tí ì jẹun ni?
Wọ́n slept lọ, wọ́n sùn.
By this time, ìjọba mi jí wọn kàn sí pápápá.
Èní lè jí ọ̀gá tó bá ti ń sùn báwọn, kò sẹ́ni kankan tó lè wò kú wọn up fúnra wọn wọ́n yìí.
Ok, dára sí mi ti jẹun tán tiẹ̀. Bá mi pè kó jẹ́ káwa kọ́kọ́ lọ sí nǹkan tá a fẹ́ ṣe.
Sẹ́rí ní tó dífá fún ọ̀gá iná ló ṣe okùnfà dára sí mi. Bí n bá lè jí ọ̀gá yìí tó jí dára sí mi, torí yàrá kan náà sùn. Ẹ dúró ní ọ méjèèjì ó woke up togetherness.
Yàrá kan náà kẹ̀?
Bẹ́ẹ̀ ni. Kí ni?
Nǹkan tí wọ́n ń ṣe ní ọ́fíìsì wọ́n tún ti ń ṣe lé ni.
Kí ló tẹ wá ṣe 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 kí ló tẹ̀ ń dàwòrò bí ìrẹsì tọ́sẹ̀ tí ò jiná? Ṣèbẹ́yìn lẹ ọkọ bílẹ̀ òwísù ní ọ́fíìsì. Ní ìsìn báyìí wọn wá fi bò mọ́ o, wọ́n ń ṣe ń pàṣẹpàṣẹ gidi ni. Ẹ wo bí bẹ́ẹ̀ bá pẹ́ jù ẹ mọ̀ gbọ́ ẹ̀yin tó rí gidigidi. Ẹ wo etí mi ti gbọ́ oríṣiríṣi tójú mi ti rí báyìí. Ẹ jẹ́ fìkàlẹ̀ ṣiṣẹ́ ń bá yín bomi wá, tútù lẹ́mu àbí gbígbóná?
Wo fi mí lẹ̀.
Ó ti dá o.
Ó sì dán ọ lójú.
Tó dá mi lójú kẹ̀. Èmi ti sọ fóun látàárọ̀ wípé wọ́n ti ń ṣe lọ́fíìsì kò tó wọn sọ pé wọ́n tún ń ṣe é lé again.
Kè mọ̀ sí è. Ṣe bóyá akọ̀wé ló kọ́ sọ fẹ́mi pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀ lọ́fíìsì, lèmi náà bá dẹjú. Ìjẹta ni ẹ wá wòran ibẹ̀ lèmi gan ti ń fura. Lọ̀gá bá wò sùsù náà bá mú ọmọ wọn báyìí náà bá gbáǹdì pa nìyóò bá ṣe pàpà. Mo bá pẹ́ irú eré èwo lélẹ̀ náà bá tún fọwọ́ kọ ọyàn òkè náà bá ní à mọ́ bá ti jáde o, àwọn bọ̀ra bèrè kọ́yàn bọ̀.
Láì ṣe Telemundo.
Mo bá ní bèrè kọ́yàn. Irú eré wo ni bàbá àtọmọ mọ̀ ṣe débi mọ́ tọyàn mọ́ tẹgbá? Ṣé wàá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ o? Tẹ́ ẹ bá pẹ́ jù ẹ̀yin ẹ̀dẹ́ tí sẹ́rí bí díje bá wọ inú ọ̀dọ̀ wa yìí, yóò mọ̀ fi rí tònú wọn, yóò mọ̀ fi ṣe bíìtì ni.
Tí o mọ̀ scrap.
Ẹ mọ̀ bọ́ yìí. Ha hey, mo ní wọ́n ẹ sì bọ́gà ṣe ga.
Wọ́n máa Ọ̀gá ti gba
ẹ wọ mọ́.
Ẹ dákun, tábà wí náà tẹnu ò bá ní bó tí ò bá ní fàyà, irú eré òsì wo nu? Sẹ́rí pòpin ayé ti ń dé? Ee, bí àṣà olórin tó kọrin tó ní ayé ń lọ sópin o, bàbá rere bàbá máa sọ ẹ sẹ́rí pòpin ayé rè kéèyàn owó sùn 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 kó sì máa mú ọmọ rẹ̀, kó sì máa nà ń pa tiẹ̀, kó máa nà ń kókó, kó máa ṣe kéré wà.
Ẹ tún máa wo, ẹ má jà gbèsè o. Nǹkan téèyàn bá mọ̀ lèèyàn mọ̀. Èèyàn ò ní lọ sọ́dọ̀ ẹ mọ́là kéèyàn fẹ́ ra súyà kọ́ mọ́ fún yàn tẹ́sí.
Gara.
Bàbá lè fẹ́ tẹ̀sí ọmọ rẹ̀ òkú tó di kó lọ lé ọkọ.
Tẹ́sí wo ni ni?
Ṣé kò ní mọ̀rú ṣé bọ́lọ̀ ló fún? Ṣé kò ní mọ̀rú wéètì tọ́mọ ẹ?
Ẹ gbọ́rọ̀ dìdìrín lẹ́nu asínwín.
Ẹ wò mí. Tẹ́sítì wèrè, tẹ́sítì wèrè, wọn tẹ́sítì. Lóòótọ́ láti ju àlàyé ti dáyé, gbogbo èèyàn lọ́mọ̀ pé di olóúnjẹ méjì tó ju kínní yìí lọ. Ṣùgbọ́n bọ́gà bá kàn tiẹ̀ wá fẹ́ gùn, ibò yẹ kí wọ́n bọ́ sọ́nà iwájú àbí kí wọ́n pọ̀ kí wọ́n tó rajà. Tí wọn ò bá sì rí nǹkan kan wájú, èyí tó pọ́n dò bí ọ̀lẹ̀ àwẹ̀ tí ń bẹ lákàtà wọn yóò sì kí mọ́lẹ̀ yóò fún.
Sáwọn.
Tẹ́ ẹ sí èrè tẹ́ ẹ sọwọ́ bí ọwọ́ àyà.
Àgbàlagbà.
Tẹ́ ẹ sojú sẹ́ funfun bí ẹyin tí ò láta, ẹ wá sara yíyí bí arúgbó àlè gbà.
Àwọn àtẹ̀jẹ́ pọ́n fẹ́ sòkú wọn ni kò wá kí àwọn ó pọ̀ jù.
Sọ́jà wèrè mọ́ tilẹ̀ ni.
Ní bú mi. Kò sẹ́ni bú ọ, kò sẹ́ni bú ọ, o lójú tì ní. Ngbẹ́gbà tó fẹ́ sọ̀rọ̀ nísìn, ṣé kò yẹ kí wò ó mọ̀ ẹ́ pé ọ̀gá ó lè jẹ́ pé ọmọ ọ̀gá gangan.
Ẹbí gbogbo yín kan gbà mo ti ń bá yín dọ̀wọ̀ ẹ̀kẹ́ mi ló jẹ́ mọ́ sọ̀rọ̀.
Èmi tẹ́mi dúró láàrin yìí mo jẹ̀bi.
Nǹkan ká ọlá.
Ló ń borùn.
Nǹkan ká ọlá.
Bíyè.
Mo ń gbọ́ yín sà.
Ọkọ mi àti ọmọ mi ṣe kíni? Wọ́n fẹ́ra wọn. Wọ́n ṣe bíi lọ́kọláya. No, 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 no. Rárá sà, kì í ṣe pé mi ò gbà yín gbọ́. Àmọ́ irú ẹ̀ ò ṣẹlẹ̀ ní sàkání mi rí ni. Mo ti gbọ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run àtúntì yín náà ṣe. Ẹ̀dùn, ṣé mo ń lálàá ni? Ah,
Ẹlẹ́múrin nílẹ̀ ó ta á nípa, ó ti dohun àlòpàtì fẹ́lẹ́mú.
dára sí mi. Òun àti bàbá. No.
Wọ́n fọwọ́ kò mọ́gì ìdáná, ó dohun àmúṣeré
Fọláwíyọ.
Kí ló ṣẹlẹ̀?
fọ́mọ tó
Fọláwíyọ, kí ló ṣe láàrin ìwà àtọmọ mi?
Ní ìgbọ́n tó ń sọ o.
You heard me right. Mo ní kí ló wà láàrin ìwà àti dára sí mi?
Wà láàrin mi àti Dárasími. Tó wà láàrin wa náà jù pé responsible father tí mo jẹ́ sí Dárasími náà ni. Mi ò understand.
Mo ń bi ẹ́ again. Kí ló ṣe láàrin ìwà àti dára sí mi?
Mi ò gbọ́n tó ń sọ, jẹ́ kó clear o. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ju bàbá gidi.
No, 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 please. Má dìbò fún mi rárá. Má jẹ́ try to pretend. Tó tá yóò bá rí wọn ní sọ. Wọ́n ní òun fẹ́ ọmọ mi.
Mi ò gbọ́ ẹ o.
Wọ́n ní òun fẹ́ ọmọ mi jọ.
Wọ́n ní mò ń fẹ́ ọmọ mi.
Ó gbọ́ mi dáadáa.
Yẹ́misí, Yẹ́misí, ah, wọ́n bí brain ẹ tó ti format láti gbà yẹn kò yẹ wọ́n ti restore ẹ̀ padà o, torí tó bá ti restore brain ẹ padà tó ti ń ṣiṣẹ́ perfectly, ò ní máa sọ̀rọ̀ òṣì tó ń sọ yìí.
Ìwọ gan náà restore brain yẹn. Because mi ò rí ọkùnrin gidi, ọkùnrin alálùbáríkà tó máa bá ọmọ ìlájọṣepọ̀.
Can you imagine? Ṣé báyé tiẹ̀ ṣe rí ló ṣe fẹ́ káyé tèmi rí?
Má sọ bẹ́ẹ̀, ayé tèmi nítumọ̀. Ìwọ gọ́gọ́ ni àgbákò ilé ayé mi. Láti ọjọ́ tí mo ti fẹ́ ni mo ti bẹ̀rẹ̀ sí ní àgbákò ilé ayé mi. What are you talking about?
Can you imagine? Ara nǹkan tó ṣẹlẹ̀ náà mo kí bí gángangan tó wà lára ẹgbà ènìyàn tó fi lọ, ó tún dé sí, ó tún increase sí ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá ronú. Wọ́n sọ yẹn fún ẹ̀ta ọ̀dẹ̀ padà wàá bá èmi. Ṣé o tó sọ fún mi sì ni pé tó bá jẹ́ pé ọmọkùnrin la bí ó máa bẹ́ẹ̀ lájọṣepọ̀?
Èmi lájọṣepọ̀? Èmi yàtọ̀ sí ẹ. Mi ò jẹ́ rárá. Let me say something. Láti ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní dáwọ́ ní gbogbo òṣèlú rádaràda tó ń ṣe ló ti bẹ̀rẹ̀ sí ní tójú lé kiri. Ló ń tójú bọ́ lé kiri.
So kò sí wàhálà. So nǹkan àwọn grandpa ẹ̀ náà ń gbà yẹn gbà tí mo fẹ́ sọ náà kan ṣòṣèlú rí. Tó bá jẹ́ pé ìran yín ẹ máa ń bá ìran yín Wọ́n máa ń bá àwọn ọmọ wọn lájọṣepọ̀ ni ìyẹn ló máa fi sọ tèmi.
Àwọn ìjálá ìjà ẹ̀ àwọn ìjálá ìjà ló máa ń bá àwọn tiẹ̀ lájọṣepọ̀. Fọláwíyọ, I'm telling you this. Mi ò wá bá ẹ ṣe é bì báyìí o. Mi ò wá bá ẹ ṣe é bì báyìí.
Tàwọn wo ló
Bó bá ṣe é ṣe bẹ́ẹ̀ ní ìwọ̀n tiẹ̀, má gbé dé ọ̀nà mi tara.
Àwọn wo ló bá bàbá Àwọn wo ló bá bàbá lákù bàbá ìṣeré?
Má gbé dé ọmọ bàbá láti ẹ̀rẹ́. Tí ò bá jáwọ́.
Listen to me.
Don't have to listen to you. Don't listen to me. But I tell you, shut up. I must be out of your mind.
Àbọ̀ ìjà ẹni.
Wọ́n bí yàrá ìjà ìdá. Shut up.
Bí mo ṣe wọ yẹn kúrò nínú ọ́fíìsì mi.
Kẹ́mi kúrò.
Get out of my office now.
I am not moving an inch from here. So if care is not taken, gbogbo nǹkan tá a sìn ilé sílé fi ń jóná, mo á lọ report gbogbo media house.
Ìyẹn ò ṣe problem.
Oh, really?
Yes, kó tó di ọ̀la, màá ti jẹ́ káwọn media yẹn mọ bí wèrè ẹ ṣe tó.
Because you are shameless.
Màá jẹ́ kárí ẹ ti mọ.
You are shameless.
Èmi.
Useless man. Jáwọ́.
Get out.
Kẹ́mi, get out.
You see.
Wàláhì wọn bí bàbá lẹ́nu bọ̀jà kó gbẹ̀mí jáde kó mi.
Jáde, jáde kó nu ọ́fíìsì mi. Jáde kó nu ọ́fíìsì mi.
Kẹ́mi jáde. Yes. Kẹ́mi jáde. If you push me again, I will show you hell.
Jáde kó ọ́fíìsì mi. Ó yẹ ò pé aṣẹ́wó oníranù òṣì.
Ìkà.
Bó òṣì tó rò pọ̀ ń ṣe olóró Kẹ́mi ṣe àbí? Bàbá gidi lèmi jẹ́.
Ìwọ bàbá gidi.
Yes.
Aṣojú èmi àti ẹ̀. You just see such a nuisance.
Orí ẹ̀ ò pé ìwọ àtàwọn tẹ́jọ́ sọ̀rọ̀ fúnra yín, orí yín ti dàrú. Orí gbogbo ẹ̀yin tẹ́jọ́ sọ̀rọ̀ fúnra yín, orí yín ti bàjẹ́ dànù.
Kèrègbè tó fọ́ ti dá lábùkù odò. Èmi kò lè pọn mi lọ́dọ̀, kò lè pẹ́ mu lọ́rùn ọ̀pẹ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí ni àbí ti issue tó wà láàrin àti daddy tẹ́lẹ̀? Because mo understand.
Dára sí mi.
Ma.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ṣé kò tó ń torí ni?
I'm not sorry to say it. Kò tó torí rárá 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 rárá.
Dára sí mi. Kò tó ń torí.
Bẹ́ẹ̀ni.
What has come over you?
Yeah! Ah, mo rántí dáadáa. When I was 10, tí daddy máa sọ fún mi wípé àwọn nífẹ̀ẹ́ mi. And now mo ti dàgbà. The kind of love tó ní sí mi gbà yẹn, èmi náà try àti ní sí wọn sìn.
So mi mọ̀ nǹkan tó bá nínú kí wọ́n máa fẹ́ bàbá yàn.
Dára sí mi. Kò sí nǹkan tó bá dé mbẹ́.
Bẹ́ẹ̀.
Are you mad?
I'm not mad.
Are you insane?
No! Shut up! Mommy, shut up!
Kò sí nǹkan tó wrong about it.
Ẹgbẹ́ mi létí.
Yes. And I will slap that madness out of you.
And for your information, invitation card wa tún máa jáde very soon. Mo fẹ́ kẹ́ bá mi invite àwọn ọ̀rẹ́ yín.
Over my dead body. Àlá tí ò lè ṣẹ ni.
Kò sí problem. Mo máa ń sọ fún àwọn planning committee mi. Kọ́ bá mi get ẹni tó máa ṣe ìyá ìyàwó.
Ah, Ọlọ́run. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn. No, no, irọ́ lè, no, no. This is not happening. Eh?
Ẹ̀yin olóṣèlú, ẹ má bínú pé mo dá yín dó díẹ̀. Àwọn bíi méjì mẹ́ta náà tó wà nulẹ̀ bẹ́ẹ̀ náà tí mo ní láti attend sí. Ẹ pẹ̀lẹ́. Ṣé àwọn ọmọ òṣèyìn lálejò ni?
Wọ́n ti débì, wọ́n ti attend sí wa, àwọn la ní kí wọ́n ní sùúrù.
Ta ló kú?
Ikú kẹ̀.
Òun náà ni mò ń béèrè, ojú tí mò ń rí yìí ó kẹ́gbà dání, ṣé kò sí?
Kò sí wàhálà kankan.
Ẹ wò ó, lánàá òun la ṣe mítìn pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ wa. Ibẹ̀ lóníkálukú ti ń sọ tójú ẹ̀ tó o. Èyí ló fà á tọrọ tìyín gan fi jáde.
Pé kí ni?
Ẹ wo, ẹ wọ́n jà fún lòlù fún wọn ní jọ́tà bá jó ní gbangba tí ń yẹ ni a ti kọjú òun kọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ o.
Ẹ aṣáàmọ̀ yóò yé mi ni, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ní ẹ̀sìn lè jẹ́ flag bearer ẹgbẹ́ wa mọ́. Ìwọ́n ní tẹ́ bá dọ̀ tán yóò yíwọ̀. Wọ́n lọ́mọ yín ní òdì first lady tó máa pàṣẹ.
First lady ni.
Ọmọ bíbí inú mi á di first lady.
Òkìkí ti kàn.
Bí ti báwo? Láì ṣe pé mi ò níyàwó, mo níyàwó náà, Amẹ́ríkà níyàwó mi wà. Wá tẹ wá fi sọ pé ọmọ mi ló máa jẹ́ first lady. Kí ni túmọ̀ gbélé yìí? Ìgbà tí wọ́n wá ń sọ rádaràda yẹn, ẹ̀yin tẹ́ ẹ wá súnmọ́ mi, káti ẹ̀gbá pàwọn ò mọ̀ mí. Kí ni nǹkan tẹ̀yin sọ?
Kí ni? Ìsọkúsọ gbìyànjú sọ káàkiri.
Ẹ wọ honorable, oyún tẹ rò pé ẹsẹ ìbejì làǹtìlanti lẹ́fi bí.
Gidigba gidigba.
Kí ló ń ṣẹlẹ̀? Lọ́nà wo ẹjọ́ torí gbogbo eléyìí tẹ́ ẹ̀ sọ yóò fẹ́ yé mi dáadáa.
Ẹ wo, ṣe rí ẹgbẹ́ ilé wọ́n dá sílẹ̀ láti tún ìlú ṣe ni, láti fọ gbogbo ìbàjẹ́ tó wà nílẹ̀ tẹ́lẹ̀, láti fọ̀ mọ́. Wọ́n wá tún sọ débi wípé a lè fi ẹni tí ìwà àbàjẹ́ kún ọwọ́ rẹ̀ ká tún wá jẹ́ pé ẹni látún wá gbé jáde látún gbé sórí àlééfà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ mi ló ní bàjẹ́.
Ẹ wọ́.
Èmi ló ní bàjẹ́.
Bí wọ́n ti wí nù.
Leader.
Akí ọ o.
Leader. Ẹ rí ẹ̀rọ tí pẹ́ wá síbí kò sígbà tẹ́ ń lọ tí mi ò kì í fún yín lówó. Kí ni túmọ̀ gbélé yìí? Leader. Ẹ̀dà. Olóṣèlú.
Ẹni a wí fún tí ò gbọ́, ẹni a sọ̀rọ̀ fún tí ò gbà, bó pẹ́ bóyá irú wọn máa ń tìka àbámọ̀ bẹ́ẹ̀ ni. Mo sáré ayé títí títí, gbogbo ẹ̀ padà jájó mi lójú. Èyí tí n bá fi jèrè ayé, ẹ̀tẹ́ ó ló padà yìí sí fún mi. Ibo ni mo wá bá yàrá ọ̀rọ̀ yìí já o? Ah, ó mà ṣe o.
Wo bá mi pé Kúnlé.
Ní kó pe lọ́ọ̀yà kó wá bá mi ní ọ̀dọ̀ àwọn social welfare. Sọ pé àwọn ni wọ́n wá mú mi lẹ́sìn, kó máa bọ̀ ń bẹ̀ right away.
Okay, social study, no problem.
Shut up.
Ah, you too shut up.
Kí ló ṣe yín?
Kí ló ṣe yín náà?
Máa ń sọ.
Irọ́ ní ẹ̀rẹ̀ ṣe wẹ̀rẹ̀ nulẹ̀ tiwa, ọgbọ́n tẹ̀ mọ́ da tẹ́ bá fẹ́ wá kidnap èèyàn nu.
I will show you.
Show you, I will show you too.
I said shut up.
Ewé ṣe ewé ṣe rí bí èṣù.
Ẹ̀yin bọ́dọ̀ gẹ̀ẹ́sì la bọ́dọ̀ gẹ̀ẹ́sì.
Èṣù mẹ́rẹ́kẹ́.
Ibo ni wọ́n mú wọn lọ?
Ibo ni wọ́n ní mú wọn lọ? Ọgbọ́n wèrè tí wọ́n máa dá ní ìsinmi tí wọ́n máa fi ẹ̀wọ̀ ọlọ́pàá tí wọ́n máa fi búrẹ́dì kọ́ alómi ọbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni ọ̀gá ti fáwọn social media tó ń fi wá gbé wọn?
Social media kọ́.
Ìwọ ò ṣe lọ́pọlọ báyìí.
Ọ̀gá ní àwọn social media sàn áàkì wọn ni.
Gbẹ́nu sọ́njàre tó.
Ẹ wo ẹ ṣáà tiẹ̀ sọ ìwọ tẹ̀lé wọn àbí á sì mọ tírèsì ẹsẹ̀ rẹ.
Wọ́n ní ó tẹ̀lé wọn.
Bàbá ẹni ó tẹ̀lé wọn.
Bàbá rẹ̀.
Bàbá mi ti kú tipẹ́.
Ẹ lọ múnú kòtò kó mú lọ bẹ dídìrín.
Ẹ tiẹ̀ dákẹ́ náà, ẹ dákun. Ṣe é rí pé àwọn eléyìí agbófinró ni wọ́n? Ẹ ráṣọ ọ̀ràn wọn ni.
Aṣọ ọ̀ràn, aṣọ ọ̀ràn.
Ẹ̀wọ̀n agbófinró sáà bòfin jẹ́ ni.
Sẹ́ni gbogbo ẹni tẹ́ bá ti kọlà báyìí, owó kíní ẹ̀jẹ̀ tí mo ló ti lọ tán lára yín.
Orí ẹ̀jẹ̀ ti lọ lórí tiẹ̀.
Gbẹ́nu sọ́njọ́ tó ti.
Gbẹ́nu sọ̀rọ̀ tó sọ níbi watermelon.
Ìwọ tó fẹ́ràn gbàbí ló gbọ́ ọ̀dà nǹkan àbọ̀ olórí burúkú.
Wọ́n ní o fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ ni ma. I know it will be difficult for you to believe me. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ pé bí náà bá láwo kò ní gòkè odò. Lẹ́yìn ìgbà tí ọmọ ọjọ́ tó jẹ́ ọkùnrin kejì láì mi kúrò.
Tálọ́kùnrin tó ń bá sọ̀rọ̀ lórí fún ọ?
He's a friend of mine. In fact, ọ̀rọ̀ ẹ ló ń sọ lọ́wọ́. Ó ní ṣé òun tọ́jú mi, mo dẹ̀ ń dá lóhùn.
Bravo. Ọ̀dẹ̀ ló pè mí ni. Ìwọ ń bá boyfriend ẹ sọ̀rọ̀. Ó ló ní kó máa kí mi. Irọ́, ó yẹ kó ní kó máa kí mi ni. Ìwọ aṣẹ́wó òṣì yìí. Ẹlẹ́dẹ̀ ẹ̀yin obìnrin tí ò bá ti ṣọ̀bùn, á jẹ́ pé àkìtàn jìnnà sí ni.
Múrewá, ọ̀rọ̀ yà bí mi.
Tí o bá tún sọ anything níbẹ̀ yẹn, sórí àwọn tó rí wa àgbàtà wọlé yẹn, wọ́n máa ṣe é mọ̀ tó bá wọn bọ́ta. Now pick your things and get out.
Out.
Get out!
Out báwo? Ah, by this time of the day, ah, ibo ló fẹ́ kí n lọ?
Anywhere tó bá tún yẹ kó lọ. I don't want to care. Get out before I change my mind!
Okay, I'll go out. Out.
Get out!
Okay.
Get out!
Mo rò ó. Kí ló lè fa ìpín alárinbí àti ẹ̀? Ṣùgbọ́n mi ríro. Kò pẹ́ kò jìnnà. Mo ṣalábàápàdé Múrewá Afọdúnríbi. Nírètí wípé mo ti dé ibùsùn ayọ̀ mi. Láì mọ̀ wípé ogun tó ń jà mí ò ti dáwọ́ dúró. Èmi àti Múrewá di ọ̀sán àti òru tí ó pàdé gbogbo akitiyan mi láti bẹ̀ orí asán ló já sí. Ṣùgbọ́n ní òru ọjọ́ kan, mo ronú jinlẹ̀, mo rántí ọ̀rọ̀ tí Gbóyèga tó jẹ́ ọkùnrin àkọ́kọ́ sọ lójúmọ́ mi ẹ̀ wípé ṣe ti gbàgbé ogun àgbà mẹ́ta tí ń bá fínra ni. Bí ilé ọjọ́ kejì ṣe mọ́, mo ní láti débẹ̀.
Pẹ̀lẹ́. Ìdí tí mo fi lọ mú Bíbélì wá nínú ilé ni pé mo fẹ́ kí Bíbélì kó máa jẹ́rìí mi níwájú ọ̀gá ògo, nítorí ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ náà, ègbé sì ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́ náà. Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni ọjọ́ ọ̀la ìwà àti ọmọ mi dára, ṣùgbọ́n ogun tí mo rí níwájú ẹ̀, bàbá, ogun àgbà mẹ́ta, àgbà mẹ́ta. Mi ò fẹ́ kí ọmọ mi kó dojúkọ ogun tó gbóná tó yìí.
Mọ́mi, nígbà tọ́rọ̀ èmi àti Gbóyèga ṣẹlẹ̀, mo kọ́kọ́ rí ibi ìkà. Ṣùgbọ́n Pẹ̀lú nǹkan tí ojú mi rí lẹ́yìn ìgbà tí èmi àti ẹ pínyà, mo mọ̀ wípé ogun ń jà mí. Ẹ jọ̀ọ́, ṣé ló mọ ibi tógun yìí ti wá gan?
Ọlọ́run tí ó dá ogun ni ó lè fi ìdí àti ìtumọ̀ rẹ̀ hàn àyànfẹ́ rẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ tó dá mi lójú pé nípa àwẹ̀ àti àdúrà, gbogbo ogun tó ń jà mí níbẹ̀rẹ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, àtẹ̀yí tó ń jà mí ní kọ̀kọ̀, ah bàbá, Èdùmàrè gbé mi lékè gbogbo ogun, màmá jẹ́ kó bà mí láyé jẹ́, ah bàbá.
Mọ́mí, tó bá jẹ́ àwẹ̀ àti àdúrà ní ọ̀nà àbáyọ sógun ayé mi, mo máa gbà á, àbí láì sùn sára, láì tọ̀, kọkùnrin dẹ̀ máa rí mi kó máa sáwọ́ gbó.
Ó lọ ní àwẹ̀ ọlọ́jọ́ mẹ́ta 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 mẹ́ta, bàbá, bẹ́ẹ̀ ni, nínú ọjọ́ mẹ́ta yìí wàá sọ òru mẹ́ta, ọ̀sán mẹ́ta, ó gbàdúrà kíkan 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 kí Ọlọ́run ọ̀gá ògo kó ṣẹ́ gbogbo ogun náà wọlẹ̀ pátápátá. Ah, bẹ́ẹ̀ ni.
Mọ́mí, àwọn ẹsẹ̀ Bíbélì máa kà láti fi dogun kọ ogun yìí.
Ní ọjọ́ kìíní, ó gbààwẹ̀, wàá gbàdúrà, wàá ka Psalm 83. Bẹ́ẹ̀ ni. Tí ó bá di ọjọ́ kejì, wàá ka Psalm 88 pẹ̀lú àdúrà kí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbogbo ogun. Tí ó bá wá di ọjọ́ kẹta, èyí tí ó kásẹ̀ àdúrà àti àwẹ̀ náà, wàá lọ ka Psalm 91 pẹ̀lú orin gbogbo ogun tó ń jà mí ní kọ̀rọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú. Ah, ah, bàbá.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi láti ọjọ́ kìíní títí ọjọ́ kẹta. Ayérayé, ṣàwárí ogun ayé mi kó o fi hàn mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ fi hàn mí kémi lè máa yìn yín, kémi lè máa gbórúkọ yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ok, ẹni tó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi yóò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí. Abẹ́ ìyapa rẹ̀ ni èmi yóò gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò sọ asà àti àpáta rẹ̀.
Fọláwíyọ́, kí ló dé tó o tún ní ká tún ṣe àtúnṣe iṣẹ́ ètùtù yìí nígbà tí ò tí ì pẹ́ tá a ṣe kan náà?
Bàbá, mo sọ fún yín gbà tí wọ́n fi lọ̀ mí pé kí n wá ṣe òṣèlú. Ẹ̀yin lẹ sọ pé owó máa ń wọ́tọ̀ owó lẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Oore ò kí ń foore sílẹ̀. Ẹni kí n gbà tìdùnnú tìdùnnú.
Àmọ́ sọ bẹ́ẹ̀.
Mo bá yín láyé ni. Látàyè ìgbà àwọn bàbá wa lọ́hùn, ó lẹ mọ̀ pé ẹnu òfìfo kì í rú yànmùyànmù nídìí òṣèlú.
Bẹ́ẹ̀ni.
Tó o bá lówó, má lọ dí òṣèlú ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, oyè tán wá ní kí n wá jẹ ipò tán ní kí n wá dù, ibo ni mo ti fẹ́ rówó ọ̀hún? Ibo ni mo ti fẹ́ rówó ṣòṣèlú? Owó gidi ni, owó ńlá gan ló fi ń ṣòṣèlú. Ìtorí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ bá mi gbìyànjú gbogbo tẹ́ ẹ bá mọ̀. A ti rì níwọ̀n ẹ̀ lóòótọ́, but ẹ ti bá mi ṣe mí, ẹ tún bá mi ṣe kó lágbára dáadáa, kó wó gidi, kó túbọ̀ lè wọlé.
Fọláwíyọ́, èyí tó níhùn náà ń pè lówó.
Owó wo ni mo ní?
Owó wo ni mo ní? Kò sí iye oògùn owó tó o lè ṣe láyé tó lè tó owó òṣèlú. Bẹ́ẹ̀ ni, ẹ wo, kò sí nǹkan tẹ́ ẹ ní kí n mú wá tí mi ò ní mú wá o. Kò sí nǹkan tẹ́ ẹ ní kí n ṣe tí mi ò ní ṣe. Ah, ẹ má fọ oògùn owó wówó òṣèlú o. Gbogbo ọ̀nà ni mo fẹ́ fi débẹ̀ o.
Fọláwíyọ, ó débẹ̀, ṣùgbọ́n má jẹ́ káwọn òṣèlú tì ẹ́ gbọ̀ngbọ̀n, má jẹ́ kí wọ́n tì ọ́.
Kò sẹ́ni tó ń tì mí, èmi ni mò ń tira mi. Èmi ni mo fẹ́ tira mi gbọ̀ngbọ̀n wọnú ọlà. Èmi mo fẹ́ tira mi gbọ̀ngbọ̀n wọnú oríire. Ẹ jẹ́ ń débi òṣèlú yìí. Ẹ jọ̀ọ́.
Kárì ní ẹ̀hún náà lọ fẹ́.
Ẹ bá mi rì ní oògùn owó mi. Mi mọyì èèyàn tẹ ní kí n lọ wá wá màá wá wá.
Bó bá jẹ́ bó ti fẹ́ nu.
Ìfẹ́ mu.
Ọ̀dà, bó bá jẹ́ bó ti fẹ́ nu, mo ti gbọ́.
Lofet, Lofet, you still dey press phone. Ah, sorry fún you.
Don start your wahala. Abeg, don't disturb me, Joe.
Mẹ́ẹ̀, ọ̀gá ló bọ̀ ẹ́. Ẹ káàbọ̀ sir.
Lékúnlé, báwo?
Fine, thank you, sir. That's my boss. Kí wọ́n dáadáa náà.
Oh. Irú àwọn ọmọ yìí ò ń kúnlẹ̀.
Ọmọ Yorùbá yóò kàn jẹ́ lọ́fẹ̀ẹ́tì ni.
Irọ́, gbogbo àwọn nǹkan tí wọ́n kó sára ò lè jẹ́ kó máa kúnlẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n ń kúnlẹ̀ pẹ̀lú beauty ni. Ó ti yẹ, ṣé wọ́n ń yà ẹ́ lọ́wọ́?
Ó nìyẹn sir. Mo ti sọ fún pé ₦5,000 lówó ẹ̀ sir.
Wo bí, hug daddy, hug daddy. Ọmọ ló mú wá, gbogbo ìṣó yẹn gún mi. Ìṣó yẹn gún mi lọ́kàn.
So 5,000 ni a sábà máa rí fún tí ó bá ti ṣe tán.
Ń gbọ́.
Mo ti sọ fún ẹ pé 10K ló wù mí, 5,000 báwo?
5,000.
5,000, 5,000 la máa ń gbà ní gbòòrò.
Kí ló ń ṣe ẹ́? Àti ₦5,000 àti 10,000, èwo ló dùn gbọ́ nínú méjèèjì? Tó bá jẹ́ ọmọ tiẹ̀, ṣì wàá fún ní 5,000? Tó bá jábúrò ẹ̀, ṣì wàá kó 10,000 fún ẹ? Àbẹ̀wò la mọ̀ tó rí báyìí nínú àwọn ẹbí ẹ̀ tó ń ṣerú iṣẹ́ alálùbáríkà yìí tí wàá kàn déédéé kówó ranù fáwọn ọmọ ọlọ́mọ? Kò make sense now. Ẹ pẹ̀lẹ́ díẹ̀, máa fún ẹ ní 25,000 naira.
Wow, thank you.
Orí bínú ẹ̀ ṣe dùn àbó òye. Pẹ̀lẹ́ díẹ̀, ìyẹn tó bá mèrè ṣe ni o.
Yeah. Ah, mo máa wà yín gan. Mo ti máa wà yín jù.
Ó máa wà mí, ó máa wà mí, yes. Tó bá jẹ́ ti wíwà, ìyẹn yé mi, ìyẹn wé èmi náà wà ẹ̀ jù, máa wà ẹ̀ jù gbogbo eré yẹn máa ṣe é, máa gbé ẹ jìgìjìgì.
Yeah. Wow.
Wo bí èmi gan á wà ẹ̀ báyìí, ẹ bend down low, èmi gan á wà ẹ̀ wheelbarrow, máa wà ẹ̀ bẹ́ẹ̀, race one live one, máa wà ẹ̀ bẹ́ẹ̀.
Oh. Yeah. Oh. Yeah. Oh.
Ọlọ́run ó ní monkey post,
Yeah. I love that.
máa wà ẹ̀ bẹ́ẹ̀,
Oh.
máa sọ ẹ́ di tó wẹ̀.
Oh.
Ọmọ tó ṣẹlẹ̀, ìwọ farabalẹ̀, ilé nílé ẹ̀, ọ̀gá ẹ̀tẹ̀ ilé ló wà.
Yeah. Thank you, sir. Yes, sir.
Maria ń sìn. Wá ń bí
Yes, sir.
wọ́n lẹ́ni tá a bá fẹ́ ta a máa ń bọ̀.
People la máa.
Gbogbo ohun tọ́mọ ẹ bá fẹ́ pátápátá kó bá mi fún un.
Yes, sir.
Bébì, jókòó, ilé ẹ̀ ló wà, ilé ẹ̀, jókòó, ilé ẹ̀ ló wà.
All right, sir. Yes, sir.
Tó bá mèrè ṣe dáadáa, wàá gbàjẹ́ sí o, tí ò ní sẹ́ wọ́n ò ní substitute ẹ, ìwọ ló máa máa control.
Ah, ẹ máa gbádùn mi gan.
Aláwàyè, kí wàá tọ̀gà tó wara yín pa, má gbàgbé 10,000 àní máa gbà ní owó ilé yìí o.
Ṣé ìwọ náà fẹ́ wà ní? Èmi náà fẹ́ wà mí.
Ah ah, Lọ́fẹ̀tì, sórí tí mo ṣe wáyé, èmi náà ń pè ní higher fire. Mo lè fàyè kí n lọ gbẹ́lòmíì o. Ọmọ ìpa ti jọ tó agree tẹ́lẹ̀ pé 10,000 lówó ẹ̀. Ó dẹ̀ ti jèrè ₦15,000 sí. Fẹ́mi 10,000 kí wọ́n fi ₦5,000 kú tiẹ̀.
Ọ̀gbẹ́ni, wàhálà yìí ti pọ̀ jù. Mo ò lè fún ẹ ju 3K lọ.
Ah, èmi àti ẹ jẹ́ bẹ́ẹ̀ get something.
Oh,
Ó jókòó.
thank you.
Lọ bẹ́ sẹ́ drink. Kọ̀sẹ̀ntà yóò lè yẹ o.
Mo ń ṣiṣẹ́ owó ẹ̀ ní 3K tó fẹ́ gbà ló ti ń ṣiṣẹ́ yìí.
Ok. Èmi àti ẹ tó ni. Ọ̀gá sáré rán mi níṣẹ́, mo máa sáré jáde nísìn. Mo fọlọ́ ń bẹ̀ ẹ́, ẹ wo ara yín dáadáa. Bóòtù ara ọ̀gá ti le, bá mi make sure pé ó dẹ gbogbo ẹ̀.
Ojú mi dojú ẹ o.
Ṣé mi ló fẹ́ máa kọ́ nìyẹn?
Àwàyè ni o. Sódà tí nǹkan báyìí bá tún jáde ní next time, máa lè pè ẹ́.
Trust me now, mo máa wà wọ́n gan gidi, máa rún wọn jù.
Ó ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́ tí.
Owó bèbú bàbá yẹn ò sanwó jọ lásán tí mo kàn lọ mo dábọ̀ náà ni ó dùn mí Ọlọ́run, mo dẹ̀ broke. Ah, òwò lálẹ́ ń tún lọ gbé báyìí, kí ni wọ́n fẹ́ ṣe báyìí?
Ẹni sùúrù.
Jẹ́ kí n bẹ́ẹ̀ ṣeré kó gbàgbé.
Ẹ wo, ẹ wá, ẹ ṣé ẹ ti mọ̀ mí rí tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ̀ fi di kíní rú mi ní di ni?
Kánsílọ̀ ní sùúrù.
Ah, ní sùúrù. Ó ní kọ́sítọ́mà nìyẹn.
Kò yé mi náà bí mo ṣe wọlé wọn tiẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ rárá, wọ́n sàn sọ pé màá ṣe é dáadáa, àbújá ṣe bọ̀dá díẹ̀ kẹ́tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ pẹ̀ ní tẹ́ mọ̀ rí tẹ́lẹ̀, ṣé ẹ mọ̀ mí rí tẹ́lẹ̀ ni?
Àti mi rí lébẹ̀rẹ̀ kọ́sítọ́mà wọn lánàá ni.
Wọ́n ní kọ́sítọ́mà Lovett ní kọ́sítọ́mà wọn. Oh, honourable, ẹ má bínú jàre.
Ẹ
Lovett,
wọn láwọn ò tà látàárọ̀, ṣé mo gbé nǹkan sórí, mo fẹ́ mo ní kẹ́ wá rà ni.
ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn, ẹ má bínú.
Ẹ kò sí wàhálà, ẹ lọ́fẹ̀tì dà.
Lovett. Bùnmi.
Ooo, a ní ẹ fi retí yín lẹ̀, ẹ wo ẹ mọ dérè yín ṣe, ẹ jẹ́ mi ọmọ ṣeré tèmi lọ́tọ̀.
Bùnmi, Lovett, ó sì ní ìbẹ̀rù lọ. Honourable, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Kò sí Lovett ní báyìí.
Kò sí lékẹ̀.
Ẹ ó kàn sáré jáde, ó lọ ra nǹkan.
Ẹ sọ fẹ́ sọ pé òun mọ̀ pé mò ń bọ̀ nbí.
Ó máa gbàgbé ni. Ẹ jẹ́ kí n bá yín pè é ní sùúrù.
Ha.
Ẹ̀jẹ̀ farabalẹ̀, kánsílà ẹ̀jẹ̀ farabalẹ̀. Lọ́fẹ̀ẹ́sì tẹ wá wá kò sí nílé. Àwọn ọmọ tó dẹ̀ wá níbi gan-an, wọ́n máa ṣeré fún yín. Mélòó lẹ fẹ́?
Mo dáràn, mo mọ̀ dáràn kẹ́
Babe, hold on.
Wọ́n máa ṣeré fún máa gbàgbé o.
ẹ bàjẹ́ o. Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀ ń bí iná? Àrí mímọ̀ ti wà nínú ẹ jọ kọ̀mọ̀sá pẹ̀lẹ́ ń bẹ̀ mọ́ ni. Ẹ jọ ẹjọ́ tó lọ, èmi èso ordinary person bí o. I'm a government workers, honourable for that matter. Ẹ jọ torí tọ̀ lọ, ẹ jọ, ẹ pọ́n mi lé o, ẹ pọ́n mi lé kí n lè yẹ yín sí o.
Honourable.
Ẹ jọ o, ẹ jọ ẹ.
Honourable, ẹ calm down, ẹ calm down. Ẹ rí i pé èmi sí attend sí, so ẹ fi àwọn eléyìí sílẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n bá yín pè, ẹ jẹ́ kí n bá yín pè.
Ah, ó ga gan o, ó ga, ó ga o.
Ẹ jẹ́ kí n bá yín pè ní sùúrù.
Kí ló lè ń pè mí fún? Hello babe. Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ òwe mi gan ibi tí mo wà wọ́n ti tẹ́ mi sáfẹ́fẹ́ rí o. Wo gbogbo fàájì ló ń sọ̀rọ̀ bíbà yìí. Mi ṣe ń fi rẹ́ lebẹ̀ sanwó ni mi mẹ́nẹ́ sí mẹ́. Ah, ǹtẹ̀ inú mi dùn gan. Ẹ̀ẹ́ bọ̀ kò sọ fún mi pé òun máa wà round. Ooo, wo ibi tèmi wà èmi ò ní lè kúrò ń bẹ́ o. Ah, fàájì wà ń bíbà ẹ̀ gan ni o. Wo 25K ni mo gbà ń bíbà ẹ̀. Guy yẹn tẹ́ pé ojoojúmọ́ ayé ló ń promise mi l'Amẹ́ríkà. Ọjọ́ wo ló fẹ́ fulfill ẹ̀? Ọ̀gbẹ́ni ẹ máa ṣe fàájì yìí, mi ò ráyè. Mi ò wá, ẹ máa jayé orí, a máa ríra later then. Mo wà ń bíbà yẹn sí 25K kí wá fa dúró owó mi lẹ̀. Ìyẹn tó pé promise and fail ní látọjọ́ yìí. Ah, mo ò lọ jàre.
Dékúnlé. Dékúnlé. Ah. Dékúnlé. Dékúnlé. Ah. Gbà mí o, gbà mí o, mi ì máa gbọ́dọ̀ sórí burúkú kẹ̀ ẹ́, mi ì máa gbọ́dọ̀ sórí burúkú kẹ̀ ẹ́. Ah! Nọ́mbà Kúnlé ti kú. Ah! Ah! Mi ò rí Kúnlé, mi ò rọ́mọ. Kúnlé òun ṣe báyìí o, Kúnlé òun ṣerú èèyàn báyìí, Kúnlé òun ṣerú èèyàn báyìí, nǹkan kan gbọ́dọ̀ ti ṣẹlẹ̀. Kúnlé òun ṣerú èèyàn báyìí. Mi ì rí Kúnlé, mi ò rọ́mọ. Wàhálà ti wà, wàhálà ti wà. Ah! Ẹ ló bàbá, wàhálà ti ṣẹlẹ̀ o.
Fọláwíyọ́, kí ló ṣẹlẹ̀?
Ayé mi ti fẹ́ bàjẹ́ báyìí o. Mò ń fura pé mo ti wà nínú ìṣòro báyìí.
Wàhálà báwo? Àbúrò ò ní ṣe ọ́. Wí mi, wí mi.
Gbogbo nǹkan tẹ́ ẹ ní kí n lò ni mo ti lò. Ọmọ tẹ́ ẹ ní kí n wá mo ti wá. Ohun tó kù ni pé tí bá bọ́mọ ṣeré pátán kí n wá wẹ̀wẹ̀ tẹ́ ẹ ní kí n wẹ̀ lẹ́yìn ẹ̀. Ohun tó kù nìyẹn. Òun ni mo débi tí mo fọmọ sí ni mi ò rọ́mọ o.
Ẹ gbà ọ ṣé kí ni? Ṣàngó, Ṣàngó olú orógbó.
Èyí tó jẹ́ pa mi gangan ọmọ tó tẹ̀lé mi, Kúnlé, mi ò róhùn náà. Kò dẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣé wàhálà ò ti dé báyìí?
Wàhálà ńlá lẹ́yìn o. Wòmí, wòmí, má jáde o, má jáde, má jáde, má jáde. Bọ́ ọ bá ilé jáde, ah, wo wèrè rẹ yọjú ti lálùpọ̀ lọ. Má jáde o, má jáde o. Ṣé kò wá sí ọmọ kankan ní ọ̀dọ̀ rẹ mẹ́rin? Kò sọ́mọ kankan.
Èmi fúnra mi ni mo yọ̀ǹda gbogbo wọn pé kókó travel. Ọmọ bíbí inú mi gan mo ní kó wà ní school. Mo ní kó wà bẹ́ẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan kó má wá sílé mi ni mo sọ bẹ́ẹ̀ fún un. Ah! Ayé mi o, ayé mi o, ah, wàhálà láre o.
Daddy.
Fọláwíyọ́, ọmọ èwo nu?
Ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ bíbí inú mi ni. Ọmọ tí mo bí gangan ni. Ọmọ mi ni.
Ọmọ tó bí ṣèbóbìnrin.
Ẹ bàbá dùn ọbẹ̀ jọ. Ẹ àlọ́ ọmọ mi gangan ni. Kí ló wá ṣẹlẹ̀?
No, ìgbà tí mo lọ sí school tí mo dẹ̀rẹ́ anybody, mo dẹ̀ ní kí n máa bọ̀ ńlé.
Ó wá lè pè mí kó tó di pé ó wá sílé.
Mo mọ̀ pé máa wálé náà ni mo fi ń bọ̀.
Mo máa wá sílé, òun ló ṣe lè pè mí kó tó wá sílé. Tí bá ti travel nǹkan.
Mo mọ̀ pé lè travel náà ni.
Ó mọ̀ kébì ò lè travel, wọ́n mọ̀ kébì ò lè travel.
Bẹ́ẹ̀.
Àbí wàá ríran wò, wàá ríran wò. Hello, hello sir, hello.
Fọláwíyọ́, mọ̀ ń dá mọ̀ ń bá ẹ sọ̀rọ̀. Ṣọ́bìnrin ni? Wá wo dàkọ́ táwo ṣe ni.
Ah, àlọ́ mọ bíbí inú mi ni.
Adé sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Bá a bá dàdán àáfẹ́ ìdẹ̀ṣẹ́ bọ́ ni.
Ah, ah.
Bẹ́ẹ̀ ṣé ọmọ tó ń sọ lẹ́nu? Ọmọ tí ń bẹ́ ń di rẹ o, bọ́ bá sì ti wù ọ́, bọ́ bá wù ọ́ pé kó ya wèrè, ẹ ọ lè máa wò.
Ṣó ti gbọ́n pa wèrè lálùpọ̀n rí?
Bẹ́ẹ̀, mo ti kúdà, mo ti gbọ́ rí.
Ó dàbí kó gbọ́ rí àbò ti gbọ́ wèrè lálùpọ̀n rí.
Mo ti gbọ́ rí, mo ti gbọ́ rí.
Orí bó ṣe ya wèrè tó. Ó gbọ́.
Mo gbọ́.
Ó ti yé mi.
Gbé fóònù fún, gbé fóònù fún.
Ó ti yé mi. Ṣé o fẹ́ rú ẹ̀ nínú ẹbí ẹ̀?
Ah, mo fẹ́ o, mi ò fẹ́ o, mi fẹ́ o.
O ò fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀?
Mi fẹ́ o.
Bá bàbá yìí sọ̀rọ̀.
Bàbá.
Ọ̀ka ẹ̀ ṣèṣe ìṣègi ṣèṣe ìsọpẹ̀, ìtọ́tọ́ bá balẹ̀ kì í padà sẹ́nu mọ́. Tí mọ́ lògùn àgbò mọ́rí, tí mọ́ ni kẹ̀lẹ̀bẹ̀ mọ́lẹ̀. Èyí tí mo wí ó dàṣẹ. Kíyè rẹ̀ ọ́ra, kíyè rẹ̀ ọ́ra.
Ọ̀dẹ̀ mo jápa.
Ọ̀dẹ̀ wo ni?
Bọ̀bọ̀ tí mo lọ sọ́dọ̀ ẹ̀ ni. Bọ̀ mo ò fẹ́ wá o, if not because of Mọ́ńkele. Òun ló jẹ́ kí n wá bí báyìí.
Tí ọba jẹ́ ti Mọ́ńkele, ò ní wá bí? Ò ní wá.
Honorable, ẹ̀yin ló bá sọ̀rọ̀, ó ti yẹ yín. Ẹ̀wọ̀ yín náà, ẹ̀wọ̀ rẹ̀ mi látòkè délẹ̀. Ó yẹ káwọn kó ní ìdí owó yín náà, máa fún ní nǹkan, máa kówó sí lára. Kò ṣe pé kò máa promise kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ lásán kẹ́ máa mú ṣe kódà.
Kelewu kelewu.
Honorable.
Wọn náà tó ń pẹ̀lú ọ̀bọ̀já wúrà. Ẹ kàn kóra yín wá, ẹ wá fẹ́ máa yẹ̀yẹ́ honorable councillor, odidi honorable councillor Akíngbadé. Ẹ fẹ́ máa yẹ̀yẹ́ mi mọ́ ibi tá a ti ń ṣe fàájì. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ má fi gbà tàná, ẹ má fi wé tòní o. Ẹ tí gbọ́n pa àròyìn ayọ̀ tí ń lọ ń gbòòrò.
Pé kí nìyẹn?
Ẹ tí gbọ́n pẹ̀ rárá. Ọlọ́run ti ṣe dáadáa fún wa o. Wọ́n ti dá Monday tiwa padà. Ìjọba ti tẹ̀ wá lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ó kú oríire.
Lásìkò tá a wà yìí, nígbà tí ayé ti tó wa lọ́wọ́ yìí, tíjọba ti bọ́ sọ́wọ́ ti wá yìí, ẹ wo, ẹ gbádùn kù ni, ẹ mọ gbádùn bí ìrànú ṣúgà, ẹ gbàgbé bó ṣe ń lọ.
Honorable, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe, ẹ máa connect mi mọ́ ọ̀rẹ́ yín kan mí. Ẹ wò, èmi ló lè mind o. Ẹ̀yin babes, mo wà ń bí o. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́n dé bí o. Oríire náà àbọ̀ akalẹ̀ o.
Kílẹ̀ ń bá yí látàárọ̀ tí ó bá yín dalẹ̀ rádaràda òsì. Ẹ ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́ síléwú, èmi ò lọ́rẹ̀ o, èmi ò lọ́rẹ̀. Gbogbo àwọn tájọ wà nù áùsì, mo hate wọn gan ni, mo hate wọn gan ni o, mo hate wọn gan ni o. Sọ̀rọ̀ mi yé yín, ẹ má fọkàn sí látọ̀dọ̀ mi, ẹ lè rí ń gbòòrò.
Fọláwíyọ́, Fọláwíyọ́, mo sì wí fún ọkọ ọmọ ṣe é, àbí wọn ò wí? Ọ gbà. Mo ní kó o má jẹ́ ọ́n tì ọ́, má jẹ́ káwọn olóṣèlú ó tì ọ́. Ajá tá a wí lọ́rọ̀ tí ó gbọ́ ní ìdájá ẹlẹ́gbàá, àgbòmọ̀mọ̀ tá a wí lọ́rọ̀ tí ó gbà ní ìdàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tá a bá sọ̀rọ̀ tí ó gbọ́, irú wọn ní tìka àbámọ̀ bẹ́nu. Ká wí fúnni ká gbọ́ kò dàbí aláìgbọ́, ká sọ̀rọ̀ fúnni ká gbà kò dàbí aláìgbà. Àwí ìgbọ́ àfọ̀gbà lọ́pẹ́lẹ́lùbọ́ èké lérú. Mo wí fún ọ, èmi ti sọ tèmi, ọdílẹ̀ báyìí kọ̀tán.
Daddy, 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 Daddy. Daddy, ẹ̀yin fi oògùn mọ́ mi lájọṣepọ̀. Ìkà ni ẹ di òkúta sẹ́rù fún mi. Ẹ wá sọ mi di alápàtì fún àwọn ọkùnrin. Daddy, I regret the day I as my father.
Bring down your voice. Bring it down, please.
Ẹ wá sọ mi ní kèrègbè tó fún tẹ̀jẹ̀ kó mi pọ̀ délé. Daddy, you are a wicked soul.
It's okay, dear. Dára sí mi. Òun náà ló ti rí ẹ. Bóyá o gbọ́ ni, bóyá o rí ni, bóyá o mọ̀ ni, òun náà ni ẹ. But I am so sorry, please. Inú wọn fẹ́. Bàbá yìí ni mo jẹ́. A kì í fẹ́ dí òbí èèyàn síta. Pa mí sílé, má pa mí síta jọ. Gbogbo tó ṣẹlẹ̀ mo rí bí iṣẹ́ èṣù ni.
Okay. Ẹbí èṣù, right? Kò sí problem. Ẹ̀gbọ́n mi, ẹlẹ́dàá tó ní kèrègbè tẹ́ fọ́, ẹ jẹ́ kúrò mi pọ̀ délé. Béèrè lọ́wọ́ yìí.
Dẹ̀yìn lẹ́yìn mi o.
Ayérayé o, ọ́fíìsì ṣe ìwo mi rọ̀ ni.
Madam, this is total wickedness.
Fọláwíyọ, ẹ̀ṣẹ̀ wo gan ni mo ṣe ẹ́ náà tó fi sọ mí lẹ́sàn-án yìí? Mo dárò, Fọláwíyọ ti bà tèmi jẹ́.
Ẹ̀yin lè fa. Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́.
Ìgbà tí mo nílò mọ́dálẹ́kí ẹ ṣe fún mi. Ìgbà tí mo nílò alábàárò bí ìyá, ìgbà yẹn lọ kọ̀kọ̀. Kò jẹ́ tuntun mọ́, àbí? Bó ṣe rí bí àgbélébù mi. Ó lakùfọ́ kèrègbè mi fún adé ohun tá à ń dì sínú oúnjẹ fún wọn.
Dára sí mi, dára sí mi, ó bá ti sọ fún mi. Nígbà tí mo wà láyé, ó bá ti sọ fún mi.
Àtàkàrọ̀ rọ́kọ̀ pẹ̀lẹ́ òótọ́ ọ̀rọ̀ bí mo bá sọ fún yín kò ní pé kí àkùfọ̀ kèrè mi gbára lòdì.
Dára sí mi ó. Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ dáríjì mi. Darling, I'm sorry. Ah, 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 ah. Yeah.
Honorable. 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 Honorable ti kú nìyẹn o.
Ta ló pa wọ́n?
Irú question wo ló ń bí mi léèrè yẹn? Èmi mo pa wọ́n, bí mo lagi mọ́ wọn lórí. Honorable.
Ọ̀rẹ́ má já tanra wa jẹ ìrìn àjò láyé. Ìgbésẹ̀ ojoojúmọ́ ẹni tá a bá pàdé lóníbàárà tiwa nílé ayé. Bó bá dẹ̀ wá gbìyànjú bó ṣe bó ti tọ́. Àṣẹ̀ṣẹ̀ róńdè màjèsí, a máa ṣe bí ogun. Ọ̀rá sán, ó lọ rèé gbébọn. Ṣólùkòso àríra ni ó fìbọn pa. Wọ́n ní o má wọ́, ó sọ pé òun ló yẹ ọ́. Wọ́n ní o má gbé o, ó ló tẹ́ ẹ lọ́rùn. Wọ́n ní o má wọ ẹ̀wù ìgbéraga, olóhùn gangan, òun ló yẹ ọ́. Wọ́n ní o má gbé o, egun eléegun, ìyẹn gan ló lọ gbé. Wọ́n ní o má tọ̀ wò, wọ́n pè ní ìwọ, òun gangan ló jẹ́. Ó bá dẹ̀ wá gbìyànjú, kò ṣe bó ti tọ́. Owó ló bá ní, má fi ṣègbéraga. Ọ̀rọ̀ ló bá ní,